Oní kó lò, oní kó kọ́kọ́ gbé sí kó fi gbé mi jáde báyìí.
Ó ṣe lé gan tí mo bá ṣe nǹkan tó yin ọlọ́mọdé fún mi. Ilé mú lẹ́nu ń jù náà ni. Àbáyé orí ìpínlẹ̀ ọmọ mi lọ́wọ́ o. Àwọn òun ti lẹ́nu. Èmi tí ọ̀gbà tó ń bẹ̀ ní bá nìkan lọ́wọ́ tó bá bẹ̀rẹ̀
Honda.
Ẹ máa wọ ẹran tó yí, máa ní ẹran tó yí.
Ṣé ká bá ẹ mẹ́rin?
Ẹbẹ̀ náà kẹrin ó ní kódà ó ní kíní mọ́jọ́mọ́jọ́ kankan lára bí kíní.
Wàá sọ̀rọ̀ sókè o.
Ẹ ó ṣe rí náà girama.
Gbogbo àwa tí a bá wà lórí live, ẹ máa kọ́kọ́ bá mi share ẹ̀. A wà ládùúgbò kan nílùú Ìbàdàn. Kí ló ṣẹlẹ̀? Kí ló gbé wa dádùúgbò yìí? Gbogbo àwa tí a bá wà lórí live yìí, ẹ máa bá mi share ẹ̀. N tó gbé wa dé àdúgbò yìí, n tí a bá dé àdúgbò yìí, gbogbo ẹ̀ náà lẹ́ láǹfààní láti gbọ́. Àmọ́ ibi tí a wà yìí, tẹ́ ẹ dẹ̀ fẹ́ gbọ́ wìnrìnwìnrìn lórí ibi tá a wà yìí, ẹ jọ̀ọ́, ẹ dákun, ẹ bá wa share fídíò yìí dáadáa. Ẹ̀yin àgbàlagbà sọ pé tí ò bá nídìí, obìnrin kì í jẹ́ kúmólú. Ní tẹ́ ẹ bá fi lè rí mi tí mo wà lórí live, èmi ò kàn kì í jáde. Tí n bá jáde síta báyìí láìsí pé ó nítumọ̀. Bí a bá nílò láti ṣe nǹkan, a gbọ́dọ̀ láǹfààní láti rí i dájú pé a ṣe níṣe èyí tí ó nítumọ̀. Gbogbo ẹ̀yin tẹ́ wà lórí Facebook page wa @Solutions939FM, àti gbogbo ẹ̀yin tí ẹ láǹfààní láti wà lórí personal TikTok account mi, ẹ dákun, ẹ jọ̀ọ́, ẹ máa bá wa share, ẹ máa bá wa share báyìí báyìí bá a sì ti wà lórí live yìí. Kí ló ṣẹlẹ̀? Kí ló gbé wa dé àdúgbò yìí? Kí gangan la rí? Ha, àṣebi tí ògo ti ń jáde, àṣebi tí àrà ti ń jáde, àṣebi tí èé nítumọ̀ bá a gbà á ni. Olúyọ̀lé ń bẹ́ńbẹ́ à lọ. Ladi Martins, ẹ gbé kámẹ́rà sílé yìí dáadáa. Ilé kan rèé, ẹ gbé kámẹ́rà sílé yìí. Ilé kan rèé, ilé alámọ̀ ni. Ẹ jẹ́ á fi Ìbàdàn yẹ̀ wò. Lára àwọn èèyàn tí ó lóko tó lókì dáadáa nílùú Ìbàdàn, nílé Olúyọ̀lé, lára àwọn èèyàn tó kódà ẹni tó ti ṣe gómìnà rí, wọ́n á ní wọ́n wá láti Ìdí Arere, wọ́n á ní wọ́n wá látọjọ́ ọba, níbi tí yàn lé alámọ̀ pọ̀ sí jù. Wọ́n èyí fẹ́ẹ́ sọ pé wọ́n wá láti inú Olúyọ̀lé Estate àbí wọ́n wá láti Aerodrome Estate. Nígbà tówó bá dé tán ní kálukú ń lọ sínú Olúyọ̀lé Estate, lọ́n lọ sí Aerodrome Estate. Ògo kan wà nú àdúgbò yìí ló kọ Ọlọ́run tó jọba àkọ́kọ́. Lẹ́yìn Ọlọ́run, Ọlọ́run náà ló tún kù. Ọlọ́run wá kólé ayé lé àwọn kan lọ́wọ́. Gbogbo ẹ̀yin lẹ́bọ lóògùn àdúgbò yìí, a kí yín o. Gbogbo ẹ̀yin olóòṣà ládùúgbò yìí, a kí yín o. Ẹ̀yin wòlíì àdúgbò yìí, a kí yín. Ẹ̀yin àáfàá àdúgbò yìí, a kí yín. Bó o lògo tó ń bẹ́nu àdúgbò yìí, bó o ní ò ṣe ní lọlẹ̀ tí ó lọ sókè sí i, ó dọwọ́ Ọlọ́run, ó dọwọ́ yín o. Torí pé ìrìn 20 ọdún nígbà míì, ó máa ń padà di ọdún bíi mẹ́jọ, ó máa ń padà di bíi ọdún 8 tó máa sáré kéré. Ìrun ọjọ́ 8 ayé sì máa ń yí padà tí ó dì ní 50 ọdún. Wọ́n láyé ò ní pa ká, wọ́n láyé ò lè ba kádàrá ntọ́lọ́ ń bá kọ́ mọ́ èèyàn, wọn à lè bàjẹ́, àmọ́ wọ́n máa ń pa, wọ́n máa ń fọwọ́ aago sẹ́yìn. Ayé, ẹ̀yin ayé tí ń bẹ ládùúgbò yìí, ẹ̀yin àáfàá, pastors, wòlíì, lẹ́bọ lóògùn, ẹ̀yin mọ́ mi tó yẹ pé bẹ́ẹ̀ bá rìn lọ́sàn-án, ẹ rìn dáa, bẹ́ẹ̀ tún rìn lóru, kò sẹ́ni tí ó bí yín. Lẹ́yìn Ọlọ́run, ajúbà yín o. Ògo àdúgbò yìí ò gbọ́dọ̀ kú. Ògo kan la rí nú àdúgbò yìí. Bó lògo yìí ó ṣe dìtàn tí ó fi máa fi ìtàn yẹn pe àdúgbò yìí, ó dọwọ́ ẹ̀yin ayé. Torí ẹ̀ ló jẹ́ ń kọ́kọ́ bẹ̀rẹ̀ ní goríta bí. Ẹ̀yin àgbààgbà tí ń bẹ ládùúgbò yìí, ó dọwọ́ Ọlọ́run, ó dọwọ́ yín o. Inú ahéré, nínú páká, nínú ara.
Níbẹ̀ làwọn ti yọrí. Nínú páká, nínú á, ibẹ̀ làwọn ti yọrí. Ọmọ kò jẹ́ nǹkan kan máa di nǹkan. Àmọ́ tí ọmọ kò jẹ́ nǹkan bá fẹ́ di nǹkan, ó dọwọ́ ẹ̀yin àgbààgbà nílẹ̀ yìí, ó dọwọ́ yín, ó dọwọ́ Ọlọ́run. Ògo kan ń bẹ nínú àdúgbò yìí, ń ló ta mí pọ́n ní dìde. Adébáyọ̀ Tìámíyù mi kàn kì í jáde lásán. Tí n bá jáde, ó nítumọ̀. Ẹ̀yin àgbààgbà àdúgbò yìí, lẹ́bọ̀ lóògùn, àlùfáà, pásítọ̀ ládùúgbò yìí, ó dọwọ́ yín, iṣẹ́ bẹ̀rẹ̀. Ẹ já wọnú ilé lọ, ẹ já wọnú ilé lọ. Gbogbo ẹ̀yin tí ẹ̀ ń wò mí lójú òpó Facebook fan page wa, ẹ máa bá wa share ẹ̀. Ẹ̀yin tẹ́ ń wò ó lórí TikTok, ẹ máa double tap, ẹ máa like ẹ̀, ẹ double tap, ẹ like ẹ̀, ẹ double tap, ẹ like ẹ̀. Ẹni tó bá fẹ́ fún wa ní gift, ẹ fún wa ní gift lórí ẹ̀. Bẹ́ẹ̀ bá fẹ́ fún wa ní gift lórí TikTok, ẹ fún wa ní gift lórí ẹ̀. Bẹ́ẹ̀ bá fẹ́ fún wa ní gift lórí Facebook, ẹ fún wa ní gift lórí ẹ̀. Àmọ́ yín tó jí ògo gan tó gbé mi wá àdúgbò yìí, ha, ògo mà ń bẹ o. Àmọ́ bó o lògo yóò ti ṣe ní dìtàn, bó o ní ògo yóò ti ṣe ní dìgbàgbé. Àti débi tá à ń lọ gan, ibi awílà dé yìí, ọ̀rọ̀ sì ti bùṣe. Àwọn tán bá wò mí lánàá, mo ṣèlérí, mo ní tó bá ti di ní òní láago 3 ọ̀sán, mo ní màá láǹfààní àti wà ládùúgbò kan. Àdúgbò tí mo fẹ́ wà náà mo ti wà yìí o. N tó jẹ́ n kọ́kọ́ bẹ̀rẹ̀ ń ta ń bẹ̀ ni pé ìrìn ọjọ́ 8 ń gbà míì, bí èèyàn bá bọ́ sọ́wọ́ ayé àrí yìí bí wọ́n sì sọ́ di ìrìn 50 ọdún. Ìrìn ọjọ́ kan ń gbà míì, bí èèyàn bá bọ́ sí ọwọ́ ayé, gbogbo ẹ̀yin tẹ́ ń wò mí lọ́wọ́lọ́wọ́ àtẹ̀yin tẹ́ ń gbọ́ mi, ẹ̀ ní bọ́ ọwọ́ ayé, ẹ̀ ní bọ́ sọ́wọ́ ọ̀ka abiyamọ. Téèyàn bá bọ́ sọ́wọ́ ayé, ìrìn ọjọ́ kan wọ́n sì sọ di 100 years. Ẹni wọ́n wàá máa lè kò ní bá n sì fẹ́ kọ́rọ̀ ọmọ tí mo wá mú ọ̀rọ̀ ẹ̀ yìí. Bẹ́ẹ̀mi bá fẹ́ dáwọ́lé nǹkan, máa ń dáwọ́lé tán ni. N sì ní nǹkan kan kọjú Ọlọ́run àti ẹ̀yin ìyá bàbá tẹ́ ń tẹ̀ ẹ́ lé wa, tẹ́ ẹ sọ pé ká máa ń so. Ẹ̀yin tẹ́ ẹ wá wà lójú òpó yìí, ẹ̀yin lẹ́ ń tẹ̀ ẹ́ lé wa o. Bí ọmọ yìí ó ti ṣe jẹ́ èèyàn lẹ́yìn Ọlọ́run, ẹ̀yin ló tún kù. Mo sọ fún yín lẹ́ẹ̀kan ń ta ń bẹ̀ ọ́n, mo ní kẹ́ ẹ wọlé alámọ̀, ẹ wà àwọn ilé lóríṣiríṣi tí ń bẹ nínú àdúgbò yìí. Ibi tí ògo ti máa jáde, inú ibi tí ò fáìn ni, mọ̀jẹ̀ ń lo ibi tí ò da, ibi tó da lògo wà. Àmọ́ ibi tí máa ti jáde, ó lè jádùúgbò tí ò fáìn, ó lè jádùúgbò tí èyàn ó tiẹ̀ wò pé àá níbí náà. Àmọ́ tí gbogbo wa bá jọ fọwọ́sowọ́pọ̀ tá a di ògo mú, Ládi Martins, tí wọ́n mú un tó ní tó fi rògo ń lọ́wọ́, títí Àmíyọ̀ Adébáyọ̀ ní tó ní tó fi rògo ń lọ́wọ́, tí Ṣọlá Abbas mú un tó ní tó fi rògo ń lọ́wọ́, ògo yìí yóò máa ràn, yóò máa ràn, yóò máa ràn, ògo wọn sì di, yóò padà di ní ńlá. Ṣẹ́wárí ń tẹ́ fi ran ọmọ tí mo gbé wá sójú wòran yìí, ń tẹ́ fi ràn lọ́wọ́ nírọ̀lẹ́ yìí, ń sọ fún yín. Abiyamọ, ẹrù ojú mẹ́rin tójú méjì bá ń gbọ́, ojú mẹ́rin gan ń gbọ́ tẹ́lẹ̀tẹ́lẹ̀ kéka, ojú méjì wá ń gbọ́. Bàbá ọmọ yìí ò kú, ìyá rẹ̀ ò kú. Àmọ́ ṣe mọ̀ pé tí ìpínyà bá wà láàrin bàbá àtìyá, ṣe mọ̀ pé ọ̀pọ̀lọpọ̀ ọgbà ó máa ń sapá kan jà mọ́ fún àti ga ọmọ. Tọ́mọ ò bá wá jáde níbi tó ti lẹ́bùn, tọ́mọ gangan ò bá ní ẹ̀bùn, a lè sọ yẹn. Àmọ́ ní ìsìn tọ́mọ ìwájọ́mọ tó ní ẹ̀bùn, n tó fi ṣe pàtàkì, tó fi ṣe kókó, n tó ta èmi ń dìpọ́n rèé o, tí èmi fi wá bí o. Ń ṣe ìtàkùrọ̀sọ pẹ̀lú ẹ̀, ẹ̀mẹ̀ tí mò ń sọ nípa ẹ̀. Ṣáwọn èèyàn ti pọ̀ lójú òpó dáadáa? Ṣé wọ́n ti bá wa share? Ṣé wọ́n ti like? Ṣáwọn tí ń wò wá ti pọ̀ dáadáa? Ṣé ká bẹ̀rẹ̀ ètò? Àti júbà, ẹ máa like, ẹ máa share, ẹ like, ẹ máa share, ẹ máa like, ẹ máa share. Gbogbo ibi tẹ́ ẹ bá ti ń wò wá, ẹ rí dájú pé ẹ like ẹ, ẹ dẹ̀ rí dájú pé ẹ share ẹ. Ó yẹ ẹ jẹ́ á bẹ̀rẹ̀ iṣẹ́. Tá a bá di dóko iṣẹ́ ṣíṣe là á ṣe, adébí iṣẹ́ mọ̀ ṣe, Yorùbá ní àgbọ̀ ọ̀lẹ nírú wọn. Bó o ní Solomon bá ń kí àwọn èèyàn tí ń gbọ́ wa.
Ẹ káàsán.
Sọ̀rọ̀ sókè dáadáa, ó tijú.
Ẹ káàsán gbogbo àwọn tí wọ́n ń gbọ́. Orúkọ mi ni Adéníyì Tèmítọ́pẹ́ Solomon.
Adéníyì Tèmítọ́pẹ́ Solomon. Solomon, ọmọ ọdún mélòó ni ọ́?
Mo jẹ́ ọmọ ọdún 18.
18. Ó lè sọ èbó torí ntáyé dà ní ìsìn kí n bẹ̀rẹ̀ tí.
Mo jẹ́
Ntáyé dà báyìí ní ìsìn n tó fi lè ṣe èbó nù o. Sórí ntáyé dà báyìí lásìkò tí a wà yìí, Gẹ̀ẹ́sì ọ̀fẹ́ ẹ̀, Yorùbá ọ̀fẹ́ ẹ̀, ó máa ń lọ lẹ́yìn ẹ̀yìn ọmọ díẹ̀ òní long man wọn àdá Yorùbá mọ̀ àfẹ̀bó. Solomon, ọmọ 18 years ni ọ́.
Bẹ́ẹ̀ni.
Ṣé Solomon lọ school rárá?
Mo lọ school.
Ilé ẹ̀kọ́ wo ló ń lọ?
Anglican.
Anglican, níbo l'Anglican wà?
Ó wà ní Ó wà ní ẹ̀yìn girama.
Sọ̀rọ̀ sókè díẹ̀ o. Ẹ̀yìn girama.
Bẹ́ẹ̀.
Yàrá akẹ́kọ̀ọ́ wo ló wà báyìí?
Mo ti parí iléèwé mi.
O ti ṣetán ní secondary school?
Bẹ́ẹ̀.
O ṣe WAEC?
Bẹ́ẹ̀ni.
O ṣe JAMB? Ṣe JAMB?
Bẹ́ẹ̀.
Àbí ṣe WAEC?
Bẹ́ẹ̀.
Solomon, páálí lárí tó kólẹ̀ yìí, kí ló fẹ́ fi páálí eléyìí dá lára? O ti lú, o fàlà sí, o fi pẹ́ńsù kọ́ ló fi fàlà sí yìí.
Bẹ́ẹ̀.
O lú, kí ló fẹ́ fi páálí eléyìí dánwò?
Fẹ́ fi ṣe àwọn skyscraper.
O fẹ́ fi ṣe?
Skyscraper.
Skyscraper.
Bẹ́ẹ̀.
Èlé Yorùbá, àwọn ilé tí máa ń ga, tí máa ń ga nǹkan ní ẹ̀ ń pè ní skyscraper. Ẹ̀yin eléèbó, ṣé mo gbà á? Àwọn ilé bíi Cocoa House, bíi Fẹ́mi Johnson tí ó ga ń lọ fẹ́ fi ilé eléyìí ṣe, ń lọ fẹ́ fi páálí eléyìí ṣe.
Bẹ́ẹ̀. Bẹ́ẹ̀.
Solomon, ó fẹ́ fi páálí ṣe lé alájà bíi 15, 14. Kí ló bí? Báwo ló ṣe ronú pé àwọn páálí tá a bá jẹ Indomie tán? Ẹ má bínú o, ìkànnì Solutions 93.9 FM, mo ti polówó, ẹ má bínú sí mi. Ẹ̀yin tójú òpó tí àmìyù náà, ẹ má bínú. Bá a bá jẹ kínní tí máa ń fà jọ̀lọ̀jọ̀lọ̀ yìí, núdùsì, bá a bá jẹ tán, àwọn páálí a máa ń dànù ni.
Bẹ́ẹ̀.
Kí ló mú bọ̀dá yìí, ẹ ṣe ojú òní tì yín. Kí ló wá mú èròǹgbà wá tó fi wò pé kò yẹ kí páálí ó máa ṣòfò dànù, ó yẹ kó tún ní nǹkan kan míì tá a máa fi páálí ń ṣe? Ẹ mẹ́ẹ̀ tí ìgbé kámẹ́rà kọjá èmi àti Solomon, èmi àti ẹ̀ sì ń sọ̀rọ̀ lọ. Á fi nǹkan kan ẹ̀yin tẹ̀ ń wò wá lójú òpó yìí lẹ́ẹ̀fi mọ̀ pé ẹ̀bùn ń bẹ. Ìwọ tó ọmọ tiẹ̀ náà wàá jẹ́ èèyàn tó ń wò mí lọ́wọ́, ó dẹ̀ lè jẹ́ ẹni tí ò tiẹ̀ tí ì má rì tó jẹ́ single, tí wọn náà ó jẹ́ èèyàn nítorí Ọlọ́run. Torí Ọlọ́run ni mo fi bì ọ́ o. Ẹ máa like fídíò wa yìí, ẹ share ẹ, ẹ jẹ́ kí ọ̀pọ̀lọpọ̀ ó rí ẹ̀bùn Solomon. Tí ọ̀pọ̀lọpọ̀ bá rí ẹ̀bùn Solomon pẹ̀lú like àti share yín, ìní yóò fún àwa ní ọ̀pọ̀lọpọ̀ oríyìn. Oríyìn tí ó fún wa ìní wípé Solomon ó ga. Tí Solomon bá ti wá ga, tí Solomon ti di aráàlú ọba, tá à ń fi fóònù pè pé ẹ ló ọmọ tá a wá mú nínú ilé kan ládùúgbò kan nìbàdàn, ọmọ ti wà lú èbó báyìí o, ó ti wà lọ́dọ̀ àwọn èbó, ọmọ asòkúndèrè àlùjọ̀nú ààfin, ọmọ asọ̀sàdíyọ̀. Because tó bá yẹ pé ìlú èbó ni Solomon wà báyìí, ìjẹ́ dé o. Daddy Solomon tí a rí ńlé látijọ́ yìí, wọ́n ti wálé padà o, toró níye tí Solomon gan ti máa gbà lọ́dọ̀ ìjọba. Bẹ́ẹ̀ bá ṣe ń wò wá, ẹ máa share ẹ. Ẹ jọ, ẹ má jẹ́ kí kinní yìí, ẹ má ìfẹ́ kí èèyàn 7 máa wò mí. Mo fẹ́ kí èèyàn bíi 1,000, mo fẹ́ kí èèyàn bíi 3,000, èèyàn bíi 4,000, mo fẹ́ kán máa wò mí lẹ́ẹ̀kan náà. Ẹ bá mi share dáadáa, ẹ bá mi share dáadáa, ẹ bá mi share, ẹ like ẹ. Fídíò tí mo lò ó clean, odidi gbogbo irinṣẹ́ mo kó wá bí lónìí láti kàn ní Solutions 93.9 FM. Mo wá ti mọ́tò tí mọ́tò ni àrí ìbí náà ń bẹ́ ń bí. Ẹ wá bá mi share. Èmi ń kópa tèmi, ipa tẹ́yìn náà lè bá mi kó ni pé bẹ́ẹ̀ ṣe jẹ́ nìkan tí ń wò mí hùn tọ́rọ́pọ̀lọpọ̀ wò pé kí ni, ṣé dandan ni kí n bẹ́ẹ̀ ṣí ẹ̀ ni? Ibi tó fi jẹ́ dandan tẹ́ gbọ́dọ̀ ṣí eléyìí òní, ó lè jórí péèjì yín lẹ́ni tí ó ràn Solomon lọ́wọ́ ti rí. Ọlọ́run òde ẹ̀ ṣe kìí ṣe pé mistake ní bẹ́ẹ̀ ṣe wọlé yìí o, kìí ṣe pé mistake, ẹ̀ ṣe mistake bẹ́ẹ̀ ṣe wọlé yìí. Èèyàn 20 kéré torí Ọlọ́run. Ẹ̀yin tẹ́ jí olólùfẹ́ tí Àmíyọ̀ Adébáyọ̀, ẹ lè ṣe bẹ́ẹ̀.
Mi ò fẹ́ kẹ́ ẹ fẹnu jí olólùfẹ́ mi rọ̀lẹ́ yìí. Mo fẹ́ kí ẹ jí olú jẹ́ ti Àbàsìlá, ẹ̀yin tẹ́ ẹ jẹ́ ti Ladi Martins, ẹ̀yin tẹ́ ẹ jẹ́ ti Àríyìbí, gbogbo wa la pa agbára pọ̀. Bí mo ti ṣe ń ka ìròyìn tán ni mo ti tètè gbogbo ibi tówó ti jáde. Ọ̀ya, ẹja lọ ṣe sọ, ẹja subscribe sórí WiFi, orí router. Ẹ like ẹ, ẹ̀yin tẹ́ wà ní TikTok, ẹ like ẹ, ẹ máa double tap. Ṣé double tap lẹ máa ń pè é? Ẹ máa power tap, ẹ double tap. Ìwé mi ò lọ títí ni ò jẹ́ kémi ọmọ mẹ́kẹ́ńjì ẹ mechanical engineering mo ṣe, so ìwé mi ò lọ títí. Àwọn tí wọ́n máa ń ka English linguistic, àwọn ọ̀yún lélẹ́ẹ̀bó, ṣé mo gbà á? Ẹ̀yin kọ́fà ọ̀yún lélẹ́ẹ̀bó ṣẹ́ra wa bí ká tó nǹkan pọ̀. Solomon mọ bá ṣe lọ, inú mi ń dùn mo yẹn ń ṣiṣẹ́ òun. Àwọn ọ̀yún lélẹ́ẹ̀bó, èèyàn bíi 1 million, èèyàn bíi 50 thousands. Mo tún ti dín, mo ní 1 million, mo tún ní 50, èèyàn 50 million. Ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, ẹ máa wò mí, ẹ máa share, ẹ máa share. Bó o ní Ladi Martins ṣó ti gbéra? Mi ìfẹ́ ká máa tún ọ̀rọ̀ yìí sọ, ká tún máa tún sọ pé àmọ́ yé gbogbo wa pátá bá a ṣe jọ ń gbé e lọ. Ṣé ó ti gbé ṣáà rí bí èèyàn bíi 100? Ṣé kí n máa bẹ́tò lọ? At least èèyàn 100 bá tiẹ̀ ti dúró, mo mọ̀ pé 200 bá share nígbà 100, mo mọ̀ pé èèyàn 100 míì ní ó tún jẹ́ ìwọ̀n 200. Téèyàn 200 bá share nígbà 200, mo mọ̀ pé èèyàn 200 míì ó jẹ́ ìwọ̀n 400. Téèyàn 400 bá share nígbà 400, mo mọ̀ pé èèyàn 800 máa jọ ìwọ̀n. Bó o ní, ṣé kí n máa bẹ́tò ń so? Ọ̀dọ̀ Solomon la wà yìí. Solomon, ọmọ tó jẹ́ ilé ẹ̀kọ́ girama, secondary school ẹni Solomon. Ó ti parí ilé ẹ̀kọ́ girama báyìí, ó ti ṣe WAEC, ó wà lára àwọn tó ṣe WAEC lọ́dún yìí. Ọmọ ọdún 18 ni Solomon. Àmọ́ Solomon ti ọmọ ọdún 4. Àwọn òbí Solomon ò tètè fura, wọn mọ nǹkan tí Solomon fẹ́ dà. Àmọ́ nǹkan tí mo rí tí Solomon ń ṣe, ó yà mí lẹ́nu, ló ta mí ń dì pọ́n. Ẹ̀yin náà, ẹ wo ibi tí mo wà yìí, ẹ wo ibi tá a wà yìí, níbi tọ́mọ ológo ń gbére o. Àmọ́ bó o lọmọ ológo ò ṣe wá ní di ògo ara, because n tó ń affect wa Nàìjíríà, to be candid, ẹ jẹ́ ká bára wa sòótọ́ ọ̀rọ̀, n tó ń affect wa, tó ń kó bá wa. Ṣé Victor Osimhen, àwọn oníbọ̀ọ̀lù wà ń bí sóun ló dé padà sí Nàìjíríà? Look, èwo ló wà ńlọrin ní Kwara? Táíwò Awóníyì, òun ló wá láti Nottingham Forest. Èmi náà mọ bọ́ọ̀lù díẹ̀. Táíwò Awóníyì ló wá láti Nottingham Forest ní England, ó wá padà síbi tó ti bẹ̀rẹ̀. Ẹni bó ló ti bẹ̀rẹ̀? Kwara State, ọmọ Kwara, Ìlọrin. Ó wá padà síbẹ̀, ó dẹ̀ lọ help àwọn èèyàn. Tírú Solomon bá dìde, tó náà bá tó rẹ́nìkan tó nírú ẹ̀bùn yìí, Solomon ó help ẹ o. Ìwọ tó ń wò mí lọ́wọ́lọ́wọ́ lónìí, ó mọ̀ bọ́yọ̀ mọ́ rẹ ní ó padà nílò ìrànlọ́wọ́ Solomon bọ́ bá dọ̀la o. Ìdí ẹ̀ ló fi gbọ́dọ̀ share fídíò yìí, ìdí ẹ̀ ló fi gbọ́dọ̀ máa like fídíò yìí, ìdí ẹ̀ ló fi gbọ́dọ̀ invite àwọn èèyàn láti wo fídíò yìí. Kò sí tó dí ọ lọ́wọ́ torí Ọlọ́run. Solomon, ọdún wo ló bẹ̀rẹ̀ sí ní ṣe àwọn nǹkan tó kàn ń wo? Ó ń pè ó ní question kan tí mò ń bi ọ́ tẹ́lẹ̀tẹ́lẹ̀, mo ti fi yún un lẹ̀, mo fi pamọ́ ná dìgbà táwọn èèyàn ó pọ̀ lójú òpó dáadáa. Ọdún wo ló bẹ̀rẹ̀ sí ní ya àwọn nǹkan yìí?
Mo tó ọmọ ọdún 4 sí 6 tí mo ti máa ń kọ́wọ́.
Sọ̀rọ̀ sókè, ẹ̀mí ó máa ń tijú, sọ̀rọ̀ sókè dáadáa.
Mo tó ọmọ ọdún 6 tí mo ti máa ń ṣe gbogbo àwọn nǹkan báyìí.
6 years, ọmọ ọdún 6. Kí ni nǹkan àkọ́kọ́ tó kọ́kọ́ ṣe pa á tó rántí?
Mo kọ́kọ́ ṣe àwọn iná Yar'Adua àwọn Haúsá yẹn.
Iná Yar'Adua Haúsá.
Tó máa ń tàn yẹn kéékèèké yẹn.
Haúsá ń ṣẹ́jú.
Òun mo kọ́kọ́ máa ń ṣe.
Àbókídé, bó o ní sálejò ó dé tí wọ́n máa ń gbé kọ́ ẹ̀gbẹ́ àti tí wọ́n máa ń gbé kọ́nú ilé, bó o ní wọ́n ṣe ṣe tiẹ̀?
Èmi ń ṣe tèmi ní onípálí.
Páálí ló fi ṣe?
Bẹ́ẹ̀.
Ó sì tàn sínú gbogbo léǹgbà náà.
Bẹ́ẹ̀ ni.
Ṣé ìjẹ́nu náà Yar'Adua gan sí o sì ń ṣerú ẹ̀ dì sí i?
Bẹ́ẹ̀, mo sì máa ń ṣe, ṣùgbọ́n onígi mo máa sábà ń ṣe báyìí.
Onígi ló ń ṣe báyìí. Sáà lè rírú ẹ̀ báyìí káàtì ẹ̀ kọ́kọ́ bẹ̀rẹ̀ ń bẹ̀rù sóò sì kankan sínú ilé àbí kò sí kankan lọ́wọ́ báyìí?
Kò sí nǹkan kan lọ́wọ́.
Ọ̀dà, já wa tẹ̀síwájú. Solomon, lẹ́yìn náà Yar'Adua, Lẹ́yìn náà Yar'Adua, Solomon, sọ̀rọ̀ sókè torí àwọn tí ń wò wá lọ́wọ́ kan lè láǹfààní láti gbọ́. Solomon, lẹ́yìn náà Yar'Adua, kí ló tún ṣe?
Mo ṣe àwọn standing fan.
Ó ṣe standing fan?
Bẹ́ẹ̀.
Standing fan yẹn, ó sì ń fẹ́?
Bẹ́ẹ̀ni.
Bó ló ṣe tó?
Ó tó kékeré, kò tóbi púpọ̀ náà. Ike mo fi ṣe òun cover àti àwọn ike mo fi ṣe yẹn.
Ó sì ń fẹ́?
Bẹ́ẹ̀. Ìgbà yẹn mo tún wá ṣe àwọn table fan ní páálí kéékèèké yẹn.
Ẹ̀yìn o.
Mo tún ṣe àwọn yẹn náà lẹ́yìn ìgbà yẹn àti àwọn magic socket tí mo fi igi ṣe, tí mo gbẹ́ inú igi yẹn. So inú ibẹ̀ máa to àwọn battery sí. Bá ti to battery sí, màá fi igi míì cover ẹ̀ lórí. Màá wá dàlù, màá fi irin, màá fi àwọn mílìkì alágolo, àwọn waste product yẹn náà màá fi sábà ṣe. Àwọn mílìkì alágolo yẹn, so màá mú, màá gé, màá wá tì bọnú àwọn òwò tì bọ̀. Tí bá ti wá tiná bọ̀, ó máa tàn, àbí kí mo lè fi charge phone.
Ó tún fi ń charge fóònù?
Bẹ́ẹ̀.
Fóònù ó sì charge dáadáa?
Bẹ́ẹ̀ni.
Ẹ̀yin tẹ́ ń wò mí lọ́wọ́, l'under comment box yín, kíní yẹn fẹ́ wá lára àwọn èèyàn tí wọ́n lè ṣe kán máa ràn rú ògo báyìí lọ́wọ́. Ó ní Màmá Esther Ajayi wà. Ẹ lọ́ máa tag Esther Ajayi lórí comment box yín. Ẹ jọ nítorí Ọlọ́run, ní táwa lè ṣe, ìgbìyànjú tiwa làwa ti ń ṣe yìí. Wọ́n fẹ́ fọ́mọ yìí lówó ni, wọ́n fẹ́ gbé ọmọ yìí travel out, because n tó wù èmi jù láyé, tó bá jẹ́ ìlú èbó ni, Nàìjíríà láti ìwé wa pọ̀. Nàìjíríà, èèyàn kọ́ lọ secondary school, nígbà bá parí secondary school, yóò lọ polytechnic, àbí nígbà bá kó polytechnic, bó bá sì ráyè wọ university. Ìtọ́ fẹ́ ṣe gan, ó lè mọ́ tí ìbẹ̀rẹ̀ láyé, yóò sì ka gbogbo ìwé ayé tán. Problem ta ní country nìyẹn. But tó bá jẹ́ pé àwọn ìlú òyìnbó, láti primary school lọ́mọ ó ti mọ nǹkan tó fẹ́ ṣe ní ẹ̀sìn máa tọ́ sọ́nà rẹ̀. Gbogbo òwe tí wọ́n pọ̀, gbogbo subject tí wọ́n ń ṣe kìí pọ̀. Ọ̀dọ̀ wa láti ṣe subject torí ó fẹ́ pa kí lọ́ngbà ò tó wọ aṣọ ìjọba tó wọ̀ sọ́rùn yìí tí ẹ ti fẹ́ ta lọ́dọ̀ wọn ní kọ́kọ́ bẹ̀rẹ̀ láti secondary school, ó mú ní primary school. Ìwé ni ìwé, orí ti fẹ́ gbóná kú, ṣùgbọ́n lọ́n padà bá ṣe lérú wa ló ti parí, wọ́n fẹ́ẹ́ ṣe léṣe náà ń bẹ̀. So n tí mò ń sọ ni wípé tí wọ́n bá gbé ọmọ yìí travel, ó ti ń ṣiṣẹ́ yẹn lọ, ẹ máa bá ń gbé o, ẹ jẹ́ kí kámẹ́rà ó gbé. Ṣáwọn èèyàn ti wà lójú òpó yìí dáadáa? Ẹ jọ̀ọ́, ẹ like, ẹ share nítorí Ọlọ́run. Bẹ́ẹ̀ ṣe ń wò mí, ẹ máa like, ẹ share. Ẹ gbọ́ gbogbo story Solomon lónìí. N tí ó gbé mi débí, ẹ gbọ́ nípa Solomon. Bí ẹ bá ń bá mi tag Esther Ajayi pẹ̀lú fídíò l'under comment box, ẹ bá ń rántí Àrólé, wòlíì Àrólé, àbí ṣó náà ni wòlíì Àrólé, lára àwọn èèyàn tí ó máa ń help àwọn ọmọ kéékèèké tó jẹ́bùn báyìí, ó ní wòlíì Àrólé wà. Torí Ọlọ́run, gbogbo yín, ẹ máa bá mi tag wòlíì Àrólé, ẹ máa bá mi tag Mama Esther Ajayi, ẹ máa bá mi tag wọn l'under comment box, ẹ máa comment sí lójú òpó tẹ́ ẹ ti ń wò wáyìí. Lára àwọn èèyàn tí máa ń ràn yàn lọ́wọ́ ni àwọn ẹni yìí wà. Lára àwọn èèyàn tí máa ń jẹ́ ká yóò tètè mọ ògo tẹ́ni èèyàn ní lójú òpó social media, oníbọ̀dá Lẹ́kan King Kong yìí wà. Ẹ máa bá mi tag wọn. Ẹ Túndé Ednut, ẹ máa bá mi tag gbogbo péèjì gbogbo wọn níbikíbi tẹ́ ẹ ti ń wò mí. Lẹ́kan King Kong lórí TikTok, Lẹ́kan King Kong náà ló lò. Lórí Facebook, mi mọ̀ ń tó lò, àmẹ́yìn ó mọ̀, ẹ̀yìn ń tẹ fóònù, Lẹ́kan King Kong náà ló lò. Lórí Túndé Ednut ńkọ́ lórí Facebook? Túndé Ednut náà ló lò. Lórí TikTok, Túndé Ednut náà ló lò. Ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, gbogbo ẹ̀yin tẹ́ ẹ mọ̀ tí wọ́n lò, àwọn ètẹ fóònù jù, ìròyìn ni ìròyìn òjá rí fóònù tẹ̀. Gbogbo ẹ̀yin tẹ́ ẹ mọ̀ tí wọ́n lò pàwátá, torí Ọlọ́run, mọ̀ ń bẹ̀ yín, ẹ mọ̀ bá mi fi s'under comment box báyìí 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 láti jẹ́ kán máa rí ní tí Solomon ń ṣe ní tó lóun fẹ́ fi kíní ìdálára skyscraper àbí skyscraper àbí kílẹ̀ pé ẹ̀yin eléèbó mọ̀sámọ̀ pélé alájà bíi 22 skyscraper. Ẹ̀ ṣé o, mo mọ̀ pélé alájà 72 ni ló fẹ́ fi kíní yìí kọ́. Alright, jẹ́ á bẹ̀rẹ̀ láti bí bá ń gbé kíní tí mò ń wò ń òkè ẹ̀ kíní ìyẹn. Ah ah, wardrobe mọ̀rẹ́ àbí kíni ẹ̀ ń pè é? Ṣé shelf kíní tí tó ní standing mirror, shelf làwọn tó ń bẹ lábẹ́ ìgbọ́. Àwa náà nílé wa náà, àwọn abẹ́wò ní kiri shelf àbí kí ló ṣe yìí náà?
N tó fi páálí ṣe rèé, dressing table. Thank you, dressing table. Ṣẹ́rí kínní yìí, ó ní ọ̀rẹ́ mi kan, Kazeem ní í jẹ́, aluminium ní í ṣe. Ńgbà wa ń to gbogbo ẹ̀ papọ̀ pẹ̀lú ẹni tí mò ń fẹ́ sọ́nà, tàjọ ń tò ó pọ̀ pé bó o ní kinní yóò ṣe jẹ́ o, ìwọ náà máa bọ̀ nílé. Lára nǹkan tán màmá request rèé pé bàbá ti ní pé ó dà pé èmi náà ti ń serious lára ẹ̀ ní. Mo á pe ọ̀rẹ́ mi pé Kazeem, dressing table tó obìnrin máa kó gbogbo àtìtọ́jú àti ìtọ́mú ìtọ́nu sí í máa tó èlò kíní tẹ́ wo tí Solomon ń ṣe nígbà náà lọ́dún 2021. Wọ́n pè fún mi ní ṣèṣe 60,000 ń ló pè. Ṣe pé dọ́là tún ti wá rise báyìí? Ṣe dẹ̀ mọ̀ pé bí dọ́là bá ṣe ń lọ sí ni àwọn nǹkan tí à ń ṣe ṣe máa ń increase. Kí ló fà á ni wípé dọ́là ni wọ́n fi rajà nílùú èyìnbó. Àwọn irin tá a dẹ̀ máa ń lò yẹn, dọ́là náà fi máa ń rà wá á ní Nàìjíríà. Ọmọ ló ti bẹ̀rẹ̀ sí ní ṣe nǹkan yìí. Ìjọba ìpínlẹ̀ Ọ̀yọ́ onímọ̀ ẹ̀rọ làwọn náà, bó tiẹ̀ jẹ́ pé ibi ìmọ̀ ẹ̀rọ tí wọ́n yàtọ̀ sí titi àwa. Ọmọ ló ti ń ṣe nǹkan yìí. Tó bá yẹ pé gbogbo wa lè support ẹ̀, tá a bá wá gbogbo àwọn nǹkan tó lè lò, epo Nàìjíríà ìyá rẹ̀ ò ní máa jẹ wá bó ṣe ń jẹ wá lónìí. Ẹbùfọ́pọ̀ Nàìjíríà ti bàjẹ́ tán, epo ti wá di 500. Mo yára park mọ́tò mi, mo jẹ́ òkè, mo kógi sí lábẹ́ bí ọba ní ibi tí ó ṣe pàtàkì. Ọlọ́run ṣe Solutions FM ní mọ́tò, wọ́n sì wá ń gbé mi ńlé, wọ́n ń dá mi padà lé. Alihamudulilayi. Bẹ́yìn bó bá mu tíì, èmi náà sì mu ògì, torí nísìnyí ọkọ̀ tí ṣòro fi sakọ. Àwọn Abbas Ìṣọ̀lá tí máa ń kàn án jáde kí àti ń rídìí wọn lọ́fíìsì báyìí. Anybody ò kàn jáde anyhow kì í mọ́, torí mọ́tò ò ṣeé gbé nu anyhow. Epo 2,000 4 litre ní nígbà tí epo 2,000 jẹ́ 4 litre. Torí kí ló sún wa dé gbogbo bíi kín? Torí pé à ń gbépo Nàìjíríà lọ sílé òkèrè tẹ́lẹ̀tẹ́lẹ̀, kọ́kọ́ lọ rè máa fọ̀. Tá a bá ń fọ epo wa ń bí, a ní níṣòro tá a ní kí wàá la fi níṣòro, torí pé ẹ̀yin tẹ́ ń wò mí lọ lórí bí ẹ̀ ń sọ pé ẹ wáì títí àmì yìí fún mi, a máa sọ pé kí n máa ṣíà ẹ̀, ṣebí data mi mo fi ń wò. Ẹ̀yin náà, ibi tẹ́yin náà ti ń affect Nàìjíríà nìyẹn. Lóòótọ́ lódodo, ẹ̀ ń lo data yín, àmọ́ tá a bá rí ẹni tí ò ràn ọmọ yìí lọ́wọ́, bóyá òyìnbó kan ló ń gbọ́ wa lọ́wọ́ báyìí. Ọlọ́dẹ ṣeun, àwọn fóònù tó ń ṣe nísìn, wọ́n ti ń ṣe translator sí i. Gbogbo bọ́n ṣe ń wọ̀ wá lórí Facebook yìí, ó ń translate ọ̀rọ̀ mi. Nǹkan tí ọmọ yìí ṣe tó amaze ẹ̀, ṣe mọ̀ pé ó lè wá sí Nàìjíríà, kó dẹ̀ set up something like this, kó dẹ̀ ní pé òun máa need the assistant ẹ̀, kó wá put òun through. Ọmọ wa ní, ọmọ wa náà fi ṣe. Báwo ni àṣẹ ní wàá máa jẹ èrè rẹ̀? Now this is dressing mirror. Ṣebí dressing mirror rèé, Solomon? Ṣé dressing mirror náà ní? Ṣé mo gbà á? Kí ló mú ọ tó o fi ṣe dressing mirror yìí? Já kọ́kọ́ mú lórí eléyìí. Mi ò tí ì kúrò lórí àwọn questions tí mò ń bí ọ o. Mi ò fẹ́ kí àwọn tó torí ẹ̀. Ó ṣe fence sí, ó faná sí, ó ṣe generator sí inú léhun. Ó ní mọ́tò, ìkànnù mọ́tò yẹn, mọ́tò méjì, ó ní parking space méjì. Ìkànnù mọ́tò yẹn, ó nílé security ẹ, ó ń lọ sókè, ó ń lọ pa. Ìkànnù mọ́tò òun ó gùdù pa. Àwọn mọ́tò tán máa ń fi ná Ògbómọ̀ṣọ́ sí Ìlọrin ni ìṣeré àbọ̀n tán wà lókè Ògùn tí wọ́n fi kọ́ ẹ̀gẹ́ wálé fún wa, tí àwọn ọmọ jẹ ẹ̀gẹ́ ńbàdàn. Ẹni ẹ̀gẹ́ là ń jà lá fún ẹ̀gẹ́ ni àbẹ́gẹ́ tiẹ̀ tọ́. Ẹ jẹ́ n padà sọ́dọ̀ Solomon. Solomon, ilé ló ti ń kọ́ lọ yìí. O ti ń kọ́ ilé alájà mẹ́ẹ́jẹ́ǹgẹ́ pété 17, 17. Solomon, páálí ló fi ṣe kinní yìí. Bó o ló ṣe arrive sórí kinní yìí? Explain fún àti ń wò wá. Ó sọ̀rọ̀ sókè dáadáa.
Mo
Sọ̀rọ̀ sókè, Solomon.
Mo kàn ṣe náà ni pé ó yẹ kó nínú àwọn inú ilé tí mo kọ́ yẹn, pé tíyàn bá ṣà nínú ilé, èèyàn máa set nínú ilé, pé nínú nǹkan tó yẹ kó wà nínú ilé náà ni òun náà nìyí ni mo fi ṣe náà sínú ilé.
Ẹ wo initiative, ẹ wo ọgbọ́n, ẹ wo ọgbọ́n o, ẹ wo ọgbọ́n o. Nínú tó rò fúnra ẹ̀, kì í ṣe pé nìkan kan ló bá rò ó. Ó rò wípé wẹ́ẹ́ ṣebí Solomon, má parọ́ fún mi o, ìyá Solomon ò nírú kínní inú ilé o.
A níwẹ̀, ṣùgbọ́n kò ń ṣe ewé ilé
Kò ń ṣerú eléyìí. Mummy, kìí ṣe pé mummy rẹ̀ ní o, bó ń wo pé no, ayé ti dáyé òde òní náà. Ṣé bá ń wo fíìmù, à ń wo Yorùbá fíìmù, a dẹ̀ ń rí àwọn nǹkan tó ń set up. Kìí ṣe pé ó rí nǹkan, kìí ṣe pé ó rí irú something like this. Bóyá kìíní yẹn wà wájú ẹ̀ báyìí, ó wá ń wò ló fi ń gbé èròǹgbà tiẹ̀ jáde. Èyí tó ti picture, tó ti save sórí ni ló bring out eléyìí. Ilé tá a gbé sí ẹ̀rọ yóò ẹ̀ ń kánjú sálàfin wa lọ bì kankan ni. Ilé tá a gbé kinní tẹ̀ ń wò yìí sí, inú yàrá tá a gbé sí, àjọ débẹ̀, gbogbo wa láwọ̀ bẹ́ẹ̀ o. Gbogbo ẹ̀yin tẹ̀ ń wò mí pápátá láwọnú ilé tí Solomon ń kọ́. Kódà lónìí, ó possible kó jẹ́ pé inú yàrá ńlá sùn mọ́júmọ́ lónìí. Á jẹun ní sitting room, ibi dining tó ṣe. Ẹ mọ̀ fọ́ o, mọ́tò tó ṣe Sienna ni. Wọ́n lè wọ́ ilẹ̀kùn ẹ̀ lẹ́gbẹ̀ẹ́, wọ́n lè wọ́ ilẹ̀kùn ẹ̀ lẹ́gbẹ̀ẹ́ nínú mọ́tò yẹn. Ó lè jẹ́ ní ó dá wa padà sí Solutions FM lókè Àdó lónìí. Solomon, kọ́kọ́ fi eléyìí lẹ̀ náà, jẹ́ wá sọ̀rọ̀ lórí àwọn nǹkan tó ti ṣe, torí ìjọba àkókò àtàwọn èèyàn tí ń wò wá lọ́mí ò fẹ́ bọ́ data wọn.
Sir.
Solomon, jẹ́ a bọ́ sínú ilé alárànbarà tó ṣe jẹ́mi àpọ̀ ilé alárànbarà yẹn wá bá ń gbé sórí àga yìí. Ilé tí Solomon ń ṣe, Solomon ti ṣe nǹkan, ó ṣe robot. Turn ẹ̀ báyìí, turn ẹ̀ báyìí. Yes, já tilẹ̀kùn, já tilẹ̀kùn. Ilé hàn security rèé. Ẹ̀yin náà wá wò, ẹ bá ń tan kámẹ́rà sí àyíká ibi díẹ̀. Ẹjọ́ ẹ̀yin tẹ́ bá fẹ́ràn bí kámẹ́rà, ẹ dọ̀jì ara yín o, torí Ọlọ́run. Ẹ tan kámẹ́rà sí àyíká yìí díẹ̀, ẹ tan kámẹ́rà sí, ẹ tan kámẹ́rà sí dáadáa. Now, ẹ wá dá kámẹ́rà yẹn padà síbí. Ṣé gbogbo látàárọ̀ tí mo ti ń sọ̀rọ̀, ṣé ẹ ríru ilé yìí bí látàárọ̀? Tó bá yá, á rìn àdúgbò. Tó bá yá, a máa rìn àdúgbò yìí díẹ̀. Ṣé ẹ ríru ilé yìí àti ìṣílẹ̀kùn? Ẹ kàn wo láti ta. Ẹ jọ, ṣé kámẹ́rà mú un tí mò ń ṣe? Ẹ wo ilé yìí láti ta, àti ìṣílẹ̀kùn àti ìṣí gate. Nínú gbogbo bí sáà ti ríru ilé yìí ń bí, kì í ṣe pé mò ń fọnu o. Páálí lọmọ yìí fi build kinní yìí, páálí, páálí lọmọ yìí fi build kinní yìí. Ẹ̀yin tẹ́ ń wò mí, ẹ máa double tap. Mi ò ráyè kí n máa hype èèyàn lórí TikTok àbí Facebook pé ẹ ti join wa. This is a serious business, but ẹ̀yin tẹ́ ẹ bá fẹ́ ran ògo lọ́wọ́, kí Solomon ó dé èèyàn, kí Solomon ó dé èèyàn, ń ló gbé mi náà débí. Wàláì, àwọn tó mọ tí àmì ìwò mọ̀ pé mo busy, n sì busy lórí nǹkan tí ọ̀dà, lórí bẹ́ẹ̀ mi náà ṣe jẹ́ èèyàn tí ń lo máa róúnjẹ fi sẹ́nu. N bá kú ònú studio, mo bọ́ bí tí n ti máa ṣe jingle ni kò sáyè. Obìnrin long man, obìnrin tí ó bá rí kúkú sí tí ò rówó ayé ọmọ mi Solomon náà, daddy Solomon ti fi gàrí gbọ́n búrẹ́dì. Obìnrin simple láti fẹ́ ńgbà náà. Àwọn bàbá jókòtó wọ́n ti rọ́ opportunity pàǹgbà yẹn. Èyí sì ti lé o, ọmọ sin ó gbowó ni o. Àǹtí kan ní dirun láàkan látàárọ̀ yìí, ṣé 20 ó àfọ pé ₦100 ló fún wọn níbo kó tó kú òǹlé, ó mowó lẹ̀ ni. Ẹ sáàdì mọ́lẹ̀ ni wọ́n ń dì. Mọ́mì tí máa ń dì gan, ó níye tí ó yọ, kò sọ̀rọ̀ mọ́. Àtàsímẹ́ǹtì sì re àtàsí náà ya wá ń pè ńgbà náà, kì í ṣe ayé 1,200. Ẹni ń ta attachment ńgbà náà. Èyí tó gidi ní ìsìn, bone straight àbí straight bone? Continue. Ọ̀ralẹ̀ ọkọ́lé. Ẹjẹ́ á padà síbi tá a ti ń bọ̀, ká mọ̀ kú ò lórí ọ̀rọ̀ wa. Solomon, ilé how many bedroom flat nílé?
Two bedroom flat.
Two bedroom. Solomon, jọ, ibi tá a dé yìí, wàá bá ń sọ̀rọ̀ sókè gan, torí Ọlọ́run, torí Ọlọ́run. Màá bá mummy Solomon sọ̀rọ̀ kẹmọ́kàn wò pé akànbẹ́ sádùúgbò, akànrí ọmọ àárí ọmọ o. Ṣé wọ́n ń like ẹ̀? Ṣáwọn èèyàn ń kún wa? Ẹ like ẹ̀, ẹ like ẹ̀, ẹ like ẹ̀, ẹ jọ, nítorí Ọlọ́run. Ẹ mọ̀ pé mo máa hype yín, mo máa ń kí yín pé ẹ ṣé, ẹ ṣé, bọ́ mi ò lè rí kámẹ́rà, mi ò lè rí nǹkan kan, kò sí nǹkan kan tí màá fi monitor. Ẹ bá mi like ẹ, ojú ò ní tì yín. Ẹ TikTok, ẹ like ẹ, ẹ share. Ẹ̀yin tẹ́ ń wò wá lórí TikTok, Lórí Otasna, ẹ ṣé. Ẹ̀yin tẹ́ ń wò wá lórí Facebook, Solutions 93.9 FM, thanks so much, mo appreciate yín, ojú òní tì yín. Solomon, bí ó ṣe dèèyàn rí, ọwọ́ èmi àti yín ló wà. Èmi ti ń ṣe tèmi látàárọ̀. Bó o ní ó ṣe dèèyàn lọ́wọ́ tiyín, ẹ̀yin náà lè ṣíà. Tẹ́ bá dẹ̀ ní nǹkan tẹ́ fi lè ran Solomon lọ́wọ́, tẹ́ ò pé à brother mi kan dẹ̀ ń bẹ ní UK o, nǹkan tán wà ní, ẹ lè get back sí wa torí Ọlọ́run. Now, two bedroom flat ìrẹ́lẹ̀ yìí, Solomon. Now, kí ni nǹkan tó ti kọ́kọ́ kọ́ rí tó jẹ́ báànù gbàlódé tí wọ́n ń lò ní ìsìn rèé o? Gerard rèé o, lórí ẹ̀ páànù gbà kan, Gerard rèé o. Ẹ̀dẹ̀ wọ àwọn iléeṣẹ́ tó ti kú lọ ńbàdàn. Mọ̀ ń bọ̀ lórí yàn. Solomon, two bedroom flat, kí ló ti kọ́kọ́ kọ́ rí kó o tó kọ́ two bedroom flat yìí?
Mo ti kọ́kọ́ kọ́ bí ilé náà mo ti kọ́ rí, ṣùgbọ́n Ó jẹ́ àwọn tí ò kí ní, ó kọ̀ wà lásán pé mo kọ̀ fi páálí, mo kọ̀ gé páálí sí lórí lásán, òun mo kọ́kọ́ ṣe nígbà.
Irú ilé wo? Mo lọ kọ́kọ́ kọ́ nígbà yẹn.
Bẹ́ẹ̀.
Ó ti tó bí ọdún mélòó sísìn?
Ó ti tó bí ọdún 3 sísìn. Mo ti kọ́kọ́ ṣe kan, ó tó bí ọdún 3 sísìn yìí.
3 sísìn.
Bẹ́ẹ̀.
Now, Solomon, ó ṣe robot kan gbà kan.
Bẹ́ẹ̀.
Ọmọ tẹ́ ń wò yìí, kì í ṣe pé wọ́n ti máa gbìyànjú, mọ́mì rẹ̀ náà ti gbìyànjú lórí ẹ̀ o. Ilé ẹ̀kọ́ tó lọ, wọ́n gbìyànjú bí èèyàn jẹ, ó kù sọ́wọ́ Ọlọ́run àti principal. Àwọn ò ní tú bẹ́ẹ̀, nítorí tá a bá ní ká tú, kò gbà mí 2 days o. Wọ́n ránṣẹ́ pé principal and secretariat o. Ó láwọn tá a ti gbaṣọ ọlọ́pàá lọ́rùn wọn kò ká wá. Béèyàn bá ṣe dáadáa, á wì. Bó bá dẹ̀ ṣe dáburú, á sọ. Ẹ lè fọmọ yìí ní nǹkan. Bẹ́ẹ̀ bá ní fún 2,000, 2,000 náà ní fún n lè edit ẹ̀, torí mi tí n bá edit 500 náà bẹ́ẹ̀, tèèyàn ta ni kò pay. Tó bá fẹ́ fún mi lówó pé appreciate pé mo lọ wá ọ̀tọ̀, sọ pé Tìámíyù, mo fún 2,000, ìwọ mo fún. Solomon, mo fún ní 10,000, 10,000. Solomon máa dọ́wọ́ ẹ̀. Gbogbo ẹ̀yin tẹ́ ń ṣe ẹ lísìn, wọ́n á fún yín lówó pé kẹ́ ẹ fún yàn, ẹ mọ̀ edit ẹ̀, kò ní kẹ́ ẹ jẹ́ èèyàn. Ibi tẹ́dà bá máa dé ló máa dé. Ibi tẹ́dà bá máa dé ń ló máa dé. Tọ́ bá ní o fún yàn ní nǹkan tán, ní o ṣe nǹkan fún yàn, ṣé fún whether ẹni yẹn mọ̀, whether kò mọ̀. Mo ti live ẹnìkan 3 years ago tó ń ṣe something like this. Inú mi ń dùn ibi tó wà lónìí. Ibi tó wà lónìí, ó busy ju kéèyàn kan pè é kó mọ̀ gbé lọ. Tí n bá pè lẹ́ẹ̀kan, yóò pè mí padà lẹ́ẹ̀mẹ́ta, yóò kọ́ ti phone. Ìyẹn ti tó. Bọ́yọ̀ ọmọ ọmọ mi ló máa jẹ́, ìrandíran mi ló máa jẹ́. Fi good name ńlẹ̀. Ní tó bá yé àwọn olóṣèlú wa jẹ́ nìyẹn. Wọ́n fún yín lówó kẹ́ wá ná ní constituency yín, ẹ kówó ẹ kó jẹ, ẹ ní good name kankan. Ọmọ wa fẹ́ jáde, fẹ́ sọ honorable létà, wọn ni à ìwọ tí ayé bàbá rẹ ti ta, bàbá rẹ olòṣì, wọ́n bó kọjẹ́. Tẹ́ bá ní kí n fún ọmọ yìí ní nǹkan, ó ní màá fún. Tẹ́ bá fẹ́ fún ní nǹkan, ẹ má bẹ̀rù, ẹ lè lọ check orúkọ mi. This is not today. Now, Solomon, ó ṣe robot.
Bẹ́ẹ̀.
Ó lẹ́ lọ ṣe competition kan gbà yẹn.
Bẹ́ẹ̀.
School mélòó lẹ jọ ṣe competition?
A tó bí 16, 16.
Sọ̀rọ̀ sókè dáadáa.
A tó 16.
Ẹ tó 16?
Bẹ́ẹ̀.
Nínú ẹ̀yin 16 yẹn, school wo ló gbé first?
Èmi ni mo gbé first, Anglican.
Anglican school ló gbé first. Ta ló represent Anglican school?
Èmi mo represent wọn.
Bá ń sọ̀rọ̀ sókè dáadáa.
Èmi mo represent Anglican Grammar School.
Principal Anglican Grammar School, èmi yọ̀ǹda yín fọlọ́run. Àmọ́ tí wọ́n bá ti fún ọmọ yìí ní àwọn nǹkan tó sọ yìí, tẹ́ pọ́dọ̀ yín ló wà, bí yóò sọ bí èèyàn kan bá jẹ oúnjẹ èèyàn 20, yóò ṣe gé èèyàn 20. Bóyá pé ẹ gba kinní yẹn fọmọ yín, àbí láàrin àwọn teachers yín lẹ ti pín, tẹwa ní mọ́mí rẹ̀, ìyá rẹ̀ mọ́ pariwo, ìyá rẹ̀ mọ́ pariwo, fọmọ sábẹ́ ilé, ẹni tí ó ràn lọ́wọ́ wà bá níbo. Bó o bá lẹ́bùn jù bẹ́ẹ̀ lọ, tó lè sọ̀rọ̀ bí iná, tó o bá dé rédíò, ayé ò ní mọ̀. Ọmọ lẹ́bùn báyìí, wọ́n dẹ̀ ní àwọn nǹkan kan wà tí wọ́n ṣe fún un. Ẹ wá ní kán fi pamọ́ sábẹ́ ilé. Principal, ẹ̀yin nu Ọlọ́run kò dáná o. Kí ni nǹkan tí wọ́n sọ pé wọ́n máa fẹ́ tó bá gbé first jèrè, Solomon?
Wọ́n náà máa fún mi ní.
Sọ̀rọ̀ sókè jọ.
Wọ́n náà máa fún mi ní trip to Dubai 2 week.
Trip to Dubai 2 weeks, first.
Ṣe rí, tá a bá ń sunkún, a máa rí iná. Màá máa ṣàlàyé àwọn nǹkan kan lórí ọ̀rọ̀ yìí. Ṣé mọ̀ pé bílé la sì ń lọ? Tá a bá ń sunkún, a máa rí iná. Nígbà tó máa ń ṣe lé báyìí, ẹ bá ń gbé kámẹ́rà síbi ìmọ̀tọ́lọ́ fún Solomon. Ọmọ ń ṣe lé báyìí, ẹ wá ní lọ Dubai. Ẹ jọ, kí ló fẹ́ lọ ṣe ní Dubai náà? Ẹ̀yin tẹ́ ẹ gbé tò gan kalẹ̀, tẹ́ ẹ sọ pé trip to, ṣé kó wá lọ ṣe fàájì ní Dubai ni? Ẹ ṣé kó wá lọ ṣe fàájì ní Dubai ni? Àbí ẹ̀yin tẹ́ ẹ tún ti travel dáadáa, ẹ̀yin àbáàsì, ẹ̀yin tá ti kúrò Naija, àwọn ò lọ ju gálọ Ghana kádé African country náà la sì wà. Èyí tí mo sì gbọ́ pé ń ṣe ní Dubai nípa fẹ́ lọ ra gold, à ń lọ fún holiday vacation. Ọ̀gbẹ̀wẹ́ wọ́n lè ní kó wọn náà wà lọ ṣe tourism. Ó dàbẹ̀, at least a rí àwọn nǹkan tí ò irú àwọn ilé tó fẹ́ ṣe yìí, ó yapa ní Dubai. Ẹ́ bó o ní ìgbà tẹ́ wá dé airport, bó o ní Dubai ṣe rí?
Ah, mi ì lọ bí kankan.
Ẹ́ o kú òǹbàdàn?
Bẹ́ẹ̀ ni.
O tiẹ̀ dẹ́kọ̀ọ́?
Mi ì kúrò Ìbàdàn.
Ìwọ ló dẹ̀ ṣe first?
Bẹ́ẹ̀ ni.
Ok, yàtọ̀ sí trip to Dubai, 2 weeks in Dubai, kí ni nǹkan tí wọ́n tún ní wọ́n á fún ẹ? Ẹ gbọ́ o, dúró náà o, ẹ̀yin tẹ́ ń wò mí, sẹ́ ń gbọ́ báyẹn, a tún yanra wa jẹ. Ṣé tọ́mọ ẹ̀ bá lọ Dubai, ṣé inú rí òní ẹ̀ tí ẹ̀ ní kọ́kọ́ dùn? Ṣé kò ní increase morale ẹ̀ láti ṣe more? Ọmọ ọdún 18, ó wá opportunity láì san one kọ́bọ̀. Àmọye tí Dubai tó nìsín. Àwa tá à ń lọ Ghana gan, Ghana tá a fẹ́ lọ next month, 350 wọ́n ní lọ́mọ wá, 350 to and fro. Owó tá a fi fò ní o. Béèyàn bá ní páálí, yóò tún lọ wá páálí o, 350K. Ẹ́ mo wò pé tèmi mọ̀ bá mi o, ṣé ní dúró Naija padà báyìí kó ló ẹ̀ máa fowó ẹ̀ jẹun. Ẹ́ iṣẹ́ la sì ń bá lọ. Ẹ wá wò kí Solomon wá lọ níbi tó máa ná bíi to and fro ẹ̀, at least kò náwó rárá pẹ̀lú bí tí dọ́là dé Nàìjíríà báyìí, á ná bíi 1M. Kó wá lọ to and fro yẹn, kó wá dé, ṣé kò ní, ṣé inú rẹ̀ ò ní dùn? Solomon, ó wá lò kú òní Ìbàdàn.
Bẹ́ẹ̀ ni.
Kí tún ní nǹkan tí wọ́n tún náà máa fún ọ apart from trip to Dubai?
Wọ́n náà máa fún mi ní training.
Training, ṣó ṣe training?
Bẹ́ẹ̀.
Ibo ló ti ṣe training?
Ní Ìyàgànkù.
Ìyàgànkù ló ti ṣe training. How many weeks ní training yẹn?
6 week.
Ọ̀sẹ̀ mẹ́?
Robot ni.
Training lórí robot, béèyàn ṣe máa ń build robot.
Wọn kò ń ṣe táyé ń bí robot, but orúkọ robotic ni wọ́n pe orúkọ rẹ̀. Aṣọ ẹ̀ náà ni mo wọ̀ sọ́rùn.
Ok, aṣọ ẹ̀ náà ní aṣọ tó ń fi fún training rèé, Rain Robotic and Artificial Intelligence Nigeria. Ibẹ̀ náà wà. So àwọn iléeṣẹ́ iná sọ pé àwọn máa fún training.
Bẹ́ẹ̀, àwọn díẹ̀ tí.
Wọ́n dẹ̀ fún ọ?
Bẹ́ẹ̀.
Iléeṣẹ́ tó lóun ó fún yín ní Dubai ló ti kọ̀ yín tiẹ̀ báyìí?
Bẹ́ẹ̀.
Àbí school tiẹ̀ ti lọ Dubai tẹ́ ẹ̀ mọ̀?
Mi ò mọ̀.
Ok, apart from ìyẹn, kí tún náà wá máa fún ọ tó jẹ́ bùn kẹta?
Wọ́n ní àwọn máa fún mi ní ₦1 million.
Ha! Bá ń tún sọ.
Wọ́n náà máa fún mi ní ₦1 million.
₦1 million. Jọba ń sọ̀rọ̀ sókè. Mummy Solomon, ẹ má jágbe mọ́ ẹjọ́ o, ẹ fílẹ̀ o. Bá ń sọ̀rọ̀ sókè.
Wọ́n náà máa fún mi ní ₦1 million.
Ẹ bá ń gbé kámẹ́rà síbí, ẹ gbé kámẹ́rà síbí, ẹ gbé kámẹ́rà síbí. Ẹ wo ilé tí Solomon ń gbé o, ilé tí Solomon ń gbére o. Ṣé wọ́n lè fọ́ọ̀mù ẹ̀ ₦1 million kí mummy Solomon má fi ṣe business? At least nǹkan tiẹ̀ kọ́kọ́ yàtọ̀. Solomon rèé o, ẹ wo bí ó ṣe jù bí mi lọ o. Ọmọ yìí dẹ̀ ṣe kinní yẹn dẹ̀ ní tó bá gbé first. Gbogbo ẹ̀yin tẹ́ ń ṣerú kinní báyìí, ó lè níyìn o. Ẹ sì jìnnà síjọba ọ̀run o. Ẹni bí afapò sùn, bóyá wọ́n sì ti kó àbọ̀n ti kówó lọ sọ́dọ̀ principal. Ìgbà tí ẹ sọ, kí ni principal sọ ìgbà tó rówó? How many weeks náà fi lè máa rówó gbà?
Wọ́n sọ weeks, wọ́n kàn ní pé ká má worry ṣáà, pé àwọn máa send ẹ̀ àbí wọ́n máa send ẹ̀ sí wa.
Ṣé wọ́n ti wá, wọ́n ti send ẹ̀ sí yín?
Rárá.
Wọ́n ì send ẹ̀ sí yín?
Bẹ́ẹ̀.
Jọ, àwọn tó ń bẹ lórí Solomon mọ́ bá ń sọ̀rọ̀ sókè. Àwọn tó ń bẹ lórí kíní, kíni comment wọn? Kí làwọn èèyàn ń sọ? Sọ ní kí n ṣèwádìí ẹ̀. Tẹ́ bá ní ṣèwádìí ẹ̀ lónìí, èmi ti bẹ̀rẹ̀ ní tèmi, èmi ò ní sẹ́ méjì o. Ká fa wàhálà lórí pé kí ọmọ jẹ́ èèyàn yìí. Ọlọ́run fi rọ̀ mí lọ́rùn gan o, gan o, gan o. DSS ti alẹ̀ mọ́ mi àti amọ́ra wa. Ọlọ́pàá ti láwọn ò gbé wa, wọ́n ti gbé mi jù sílẹ̀. Ṣé kájọ fà á? Ẹ̀yin tẹ́ ń bẹ ń comment box mi, ṣé kí n bá wọn fà á? ₦1 million trip to Dubai, tí wọ́n bá tiẹ̀ gbé lọ Dubai. Wọ́n láwọn ò gbọ́.
Solomon, jọ sọ̀rọ̀ sókè nítorí Ọlọ́run. Ẹ́ Solomon, sọ̀rọ̀ sókè torí Ọlọ́run, torí Ọlọ́run, sọ̀rọ̀ sókè. Ṣé Ministry of Education mọ̀ sí kinní tẹ́ ṣe yìí?
Mi mọ̀ bóyá wọ́n mọ̀ sí àbí wọ́n mọ̀ sí.
How many schools, àwọn schools mélòó ló tún wò pé ẹjọ́ kópa ń bẹ̀?
Àwọn school tá a jọ lọ, Mi fi bẹ́ẹ̀ mọ ọkọ̀ ogun wọn, ṣùgbọ́n Aláyàndé náà wà ńbẹ̀.
Orúkọ wọn? Emmanuel Aláyàndé.
Bẹ́ẹ̀.
Ok, àwọn ti science tó ń bẹ lókè àdó lọ́dọ̀ wa. Ok, ta ló gbé second?
Ọmọ ọ̀dà kan, ọmọ Aláyàndé ló.
Ọmọ Aláyàndé, good. Ẹ̀yin Aláyàndé, tó bá dọ̀la, ẹ máa retí mi tòsí inú ilé mi ni wọ́n wà.
Ó dà bẹ́ẹ̀ ni mi mọ̀.
Èló náà wọ́n máa fún wọn tiwọn?
Second wọn ló máa gba 500.
500. Jọ, gbogbo ìwé tó ní ṣe ń pa kínní ìṣó wà lọ́wọ́ ẹ?
Ó wà ní school.
Ó wà ní school?
Bẹ́ẹ̀.
Níbo ní school yín?
Ẹ̀yìn girama.
Ah, ẹ̀yin girama. Ṣé principal yín tó wà ńgbà náà náà sì wà ń bẹ̀?
Ara kò ń ṣàwọn, wọ́n ti retire tí wọ́n sọ ẹ̀lòmíì ló wà ní. Ṣùgbọ́n ẹni tó wà bẹ́ẹ̀ yẹn, òun wà ní junior school tẹ́lẹ̀, ó mọ gbogbo ìgbà tí mo ṣe gbogbo ìgbà yẹn.
Principal, former principal.
Ẹbí mi gbé mi ó kọ olè.
Ah. Ẹ form airport kejì kí n lò fún. Ok, ẹ má bínú, ẹ̀yin tẹ́ ń wò wá bẹ́ẹ̀ ṣe lẹ́ẹ̀gbọ́mọ yẹn, ó ń ká mi lára. Ṣé lórí TikTok náà ti láwọn ò gbọ́? Solomon wa máa bá mi sọ̀rọ̀ sókè báyìí, fẹlẹ́ ìṣetí, fẹlẹ́ ìṣetí, torí Ọlọ́run, jẹ́ kán gbọ́. Ẹ mọ̀jà àwọn èèyàn ó bínú. Ẹ ah, mọ̀jà àwọn èèyàn kúrò lórí life torí Ọlọ́run. Ẹ.
Tí mo bá hàn bẹ́ẹ̀ tó bá sọ níbi iṣẹ́ mi.
Good. Wọ́n ti ń bá mi fi mic sí la. Ṣé ẹ ti ń gbọ́ mi dáadáa báyìí? Ẹ̀yin TikTok, ẹ̀yin Facebook, tẹ́ bá ti ń gbọ́ mi, ẹ jẹ́ kí n mọ̀. Now, Aláyàndé, mo ti bẹ̀rẹ̀ case Solomon báyìí. Mo ti bẹ̀rẹ̀ case Solomon báyìí. Principal tí ó lọ, kí lẹ pè mí? Kí ni daddy yẹn sọ?
Keep up the good work. Please, those organizations must take up.
I should take it up.
Yes.
I should take it up. Ẹlẹ́tì back mi báyìí.
Adesanya Tèmi Tèmítọ́pẹ́.
Yes, àwọn ẹ máa jáde sẹ́.
Ẹ ti take
Keep the place.
Confirm the money.
Please.
Keep the place.
Alright.
Àwọn sákù wọn.
Ibi tó wó yẹn wà, bóyá tó parọ́ ọ̀tọ́ ní àwọn gbé kiri.
1 million.
Ẹ inú wọn ti ń dùn bí o. Solomon wàlẹ́, ògo rí ó tàn. Solomon ó di ògo ńlá, àdúgbò yóò sì nítàn rere lára. So tó bá ti dògo tán, kìí ṣe ìgbéraga o. Wọn mọ́mì ò ní bínú. Mọ́mì rẹ gan tipátipá náà fi máa rí ọ. Kìí ṣe ìgbéraga o. Kí àjókòó tó rí mi ìní mo fi wa mọ́tò mi wàkúwà ǹjọ́ tó kú. Ìmọ̀ pé ìní bẹ́ẹ̀ mi lẹ́nu ìyá mi mọ́. Ó ti ń pè mí pé Adéjí àríra, ó lọ́rọ̀ tó ṣe pàtàkì, àmọ́ ṣì go jù bẹ́ẹ̀ lọ. Èmi ò busy o.
Mọ̀ sàmì.
Èmi ò busy o. Sórí àwọn tó jí ògo gómìnà ìpínlẹ̀ Ọ̀yọ́, bàbá wọn sì wà bí? Ṣé bàbá wọn ló wà? Bàbá gómìnà ló wà, màmá ló lọ, kọ́lọ́hún fọ̀rùn kẹ́ màmá. Bàbá gómìnà wa, tán bá fẹ́ rí wọn, wọn lè kàn rí wọn pé ẹ ṣe yí wá o, kò possible. Bẹ́ẹ̀ ni wọn náà ṣe dì.
Àmín Jésù.
Mummy rí ó fẹ́ rí ọ, wọn kìí ṣe pé wọ́n máa kọ̀wé o, bọ̀ wọ́n pè ọ́, "Ah, mummy, ẹ má worry, torí pé mò ń lọ sí UK ní tí wọ́n bá ti kó UK, mo fẹ́ gba bàbọ̀ sí US." Èmi mọ ọ̀gá wa kan tó yẹ pé ẹ máa ń fi tó bá lọ sílùú èbó, Ọlọ́run mọ́ pa Gbóyèga, Ọlọ́run jẹ́ kí Gbóyèga kówó rẹ̀ ọmọ pọ̀ sí. Tí Gbóyèga bá lọ sílùú èbó, àrí oníbọn balógun, tọ́gà bá lọ sílùú èbó, ọ̀gá ń lọ sílùú èbó bíi pé wọ́n ń lọ sí Èkó sí Ìbàdàn ni. Bọ́lọ̀ ń ṣe pé nù. Solomon, Ọlọ́run pè tiẹ̀ jù bẹ́ẹ̀ lọ. Èmi náà àti gbogbo ẹ̀yin tẹ́ ẹ ráyè sàmí, tiwa náà da. Àwọn èso tí ń bẹ lára wó ga. Mo ti take case Solomon up báyìí. Wálé òní ò lóorun mọ́ o, iṣẹ́ ti bẹ̀rẹ̀ báyìí. School Solomon, mú lọ́bẹ̀ lọ́la. Ẹ tún pàdé mi kí lọ́la náà, ọ̀la ní Friday. Mo létò ní màá kọ́kọ́ bẹ̀rẹ̀ láàárọ̀ aago 3. School ti jáde. Kí ni time tó máa, time wo ni school máa ń jáde? 1.
Tọ́wọ́ jáde ní principal.
Ìròyìn àkíkà sì wà lọ́la. Ah, wọ́n ti wo fídíò yìí, wọ́n ti máa package. Mo fẹ́ dọ́dọ̀ wọn ẹ́ 9 láàárọ̀ ọ̀la.
Ẹni ń lọ sí ibi tí wọ́n ti fi mí sàmbásádọ̀. Aago 11 láàárọ̀ ọ̀la, Aláyàndé, ẹ gbàlejò mi o. Anglican, ẹ gbàlejò mi o. Kò bá ṣe pé new principal ló wà ń bẹ̀, wọ́n sábà wọn fáìlì ń bẹ̀. Mo fẹ́ rí gbogbo àwọn fáìlì tó ní í ṣe ń pa Solomon, tó yẹ pé school ló wà entitled sówó yìí. Let us know. Sọmọ yìí ò ní máa gbé nǹkan kan sọ́kàn pé ẹ̀dẹ̀ yàn jẹ, ẹ̀yàn jẹ ní nàá. Tí ò bá wá jẹ́ pé school ló wà entitled sí kíní yìí, ẹ bá snap ẹ. Tí bá ti ń ṣe fídíò lọ́la ni ó máa wà. Gbogbo àwọn nǹkan tó ṣe yẹn, where is it? Níbo làwọn nǹkan yẹn wà?
Àwọn míì ti sọnù bẹ́ẹ̀, àwọn míì wọ́n ti jí àwọn míì lọ.
Àwọn tó ṣe sí school, tó ṣe fún ibi tó ti gba 1 million tí wọ́n ti fún ọ.
Tí mo yà sórí ó wà Ó wà ẹ̀ẹ̀kan sì kò lórí fún un, but memory card yòókù ti sọnù.
Please, Ẹ bá mi mú fóònù, ẹ bá mi mú fóònù. Ẹ má bínú, mo ti ń ṣe èbó. Tínú bá ti bí mi lè èbó máa jáde. Èbó, èmi ò gbé èbó, àmọ́ tí nǹkan bá ti ń ka kó dá now. This is unfair, please.
Irú kíní tí mo fẹ́ ṣe yìí òun náà wà lára àkọ́tì.
Tó o ṣe fún wọn, má worry.
Ṣì wà lọ́dọ̀ wọn.
Má worry, àlétò méjì báyìí wálé. Ṣé o rántí àwọn tó gbé competition yẹn kalẹ̀?
Wọn ò dárúkọ, ṣùgbọ́n Queen ni wọ́n pe olórí ẹni tó gbé kalẹ̀.
Queen ó ti fún wọn lówó náà. Bóyá queen kan ní Ilé Ifẹ̀, bóyá queen kinní kan ní. Ah! Ọlọ́run, ẹ please, ẹ bá wa bright ẹ 4 million kì í tún ṣe fóònù wọn gan, fóònù àwọn alẹ́ ni.
Fún ẹ̀gbọ́n mi.
Fóònù ẹ̀gbọ́n ni. Ẹ sábà ń bright ẹ̀ kán tó re rójú ẹ̀ gan wọ́ gan wàhálà. Alright, Solomon, à ń bọ̀ lórí case yẹn. Now Solomon, let's go back to this. Solomon, ìwọ ló ṣe lé sáwọn èèyàn ń wò wá dáadáa. Ṣé àwọn èèyàn ti pọ̀ gan? Alright, thank you ma, thank you ma. Wow, ladies and gentlemen, ah, Ọlọ́run, Ọlọ́run o, ìwọ ló ṣẹ̀bùn ọmọ yìí báyìí. Mo ń bọ̀, mo fẹ́ fi àwọn èèyàn ẹ mọ̀. Ah, ara àbàsìlá gan ti ń gbé fúkẹ́fúkẹ́ ó rí ẹ. Ẹ wẹ̀bùn ọmọ yìí nítorí Ọlọ́run. Ẹ jọ̀ọ́, gbogbo ẹ̀yin tẹ́ bá lè ran ọmọ yìí lọ́wọ́, ẹ jọ̀ọ́, ẹ bá mi ran ọmọ yìí lọ́wọ́. Ẹ wẹ̀bùn ọmọ yìí. Jẹ́ máa fi àwọn kámẹ́rà lóríṣiríṣi. Mò ń bọ̀ lórí títí.
Ẹ̀yin ọmọdé yẹ kúrò lẹ́yìn.
Ah.
Èyí tó pọ̀, wọ́n ti jí memory card ẹ̀.
Wọ́n ti jí memory card. Ẹ wẹ̀, ẹ tún bá ń tún play. Ẹ wẹ̀ bùn ọmọ yìí torí ẹ wọlé tó kọ́ yìí náà. Táyọ̀ Àríbí, kò sírú eléyìí lẹ́kìtì lọ́dọ̀ yín.
Ó wà ń bẹ̀ ní Ìbàdàn tó wà.
Wọ́n fẹ́ wá sọ̀rọ̀ sí mi bí.
Ìbàdàn ló wà, kò sí lẹ́kìtì.
Ẹ ṣé ẹ ti gbé?
Àwọn Èkìtì ń gbọ́ wà.
Ah. Ṣé ẹ ti rí mú ẹ̀yin Èkìtì àbí bó o ní sẹ́lẹ̀ yìí wà ń bẹ̀? Wọ́n ló wà ń bẹ̀. Ó yá, bá ń fi àwọn èèyàn kò pé mẹ́ta gan bàdàn. Ẹ máa rí i, a máa post fídíò létí Solomon. Mo ti gbọ́rọ̀ Solomon sórí báyìí. Ọlọ́run wá fún mi ṣe. Ẹ̀yin ayé, ẹ tì mí lẹ́yìn. Ọlọ́run fún mi ṣe. Solomon ó jẹ́ èèyàn. Gbogbo ẹ̀yin bloggers, èmi ẹ̀ ṣe bloggers tí ó mọ̀ sọ pé ẹ kinní kan. Tẹ́ ẹ bá fẹ́ blog Solomon, ẹ contact mi, àdírẹ́sì Solomon máa fún yín. Kó ti jẹ́ èèyàn tèmi, kò sí tó kàn mí. Mi kò ṣe bí blog ẹ̀ tí ó fi rí èèyàn tí ó help ẹ̀, èèyàn ò ń ṣe problem fẹ́mi. Now Solomon, á padà sórí ọ̀rọ̀ ilé yẹn o.
Sir.
Ẹ̀yin èèyàn, bọ́rọ̀ program mi ṣe rí nìyẹn o. Àwọn tó bá lọ sí kinní tán ṣe philosophy náà máa ń sábà understand mi o. Màá lọ báyìí, màá tún padà sórí point yẹn. Now Solomon, ilé two bedroom flat rèé.
Bẹ́ẹ̀ni.
Ó tún wá ṣe fence sí.
Bẹ́ẹ̀, ó tún ní security light náà.
Ó tún ní security light.
Bẹ́ẹ̀ni, ó ní security light.
Solomon, ó tún ní ilé security.
Sir?
Ṣẹ́nìkan ń disturb, ó ń wọnú view ni. Ok, kò sọ̀rọ̀ sókè àbí? Solomon, sọ̀rọ̀ sókè torí máa sọ sórí voice àwọn mọ́mí bẹ́ẹ̀, ó ń wọnú fídíò. Ìwọ náà sọ̀rọ̀, sọ̀rọ̀ tí ó get. Dákun torí Ọlọ́run, àwọn èèyàn ti dúró o, àwọn tí ó ràn ọ́ lọ́wọ́ rè. Sórí táwọn ayé bá fi lè gbé ọ̀rọ̀ ẹ tí wọ́n fi ń screen record ẹ̀, repost ẹ̀, ayé rẹ ti dá o.
Bẹ́ẹ̀.
Àwọn tí ó ràn ọ́ lọ́wọ́, tí wọ́n máa ń onírànlọ́wọ́ dérè grabẹ́ pẹ́ fún wa o. Yes ma. Àwọn tí ó máa ń ràn lọ́wọ́ dérè. Solomon, tí ẹni kó o ti sọ̀rọ̀ báyìí, máa pariwo bí mo ṣe ń pariwo. Kí lẹ sọ? Sáwọn èèyàn ń bi mí ní nǹkan, ẹ jẹ́ máa reply wọn nítorí Ọlọ́run. Bẹ́ẹ̀ bá ti ń bi mí, èmi ready àti reply. Yes, Now Solomon, two bedroom flat nílé yìí.
Bẹ́ẹ̀ni.
Jẹ́ àkọ́kọ́ tiẹ̀ kọ́kọ́ tan náná kó tó di pa àwa mọ́tò síta.
Generator ló máa fi tan náà tí.
Alright.
Tó bá ti tan generator, so gbogbo náà inú ilé yẹn máa tàn.
Ok, generator lélẹ́yìí àbí?
Generator ni.
Bó o lo ṣe arrive sí generator yìí? Páálí náà mórí tó tó pọ̀ yìí.
Bẹ́ẹ̀, páálí àti bátìrì pẹ̀lú switch àti àwọn bọ́ọ̀bù kéékèèké. Páálí pẹ̀lú bátìrì àti àwọn switch àtàwọn bọ́ọ̀bù kéékèèké tó wà ńbẹ̀.
Ok, now Solomon, jẹ́ ká tan náà nulẹ̀ mọ́ ti jà tí sọ́n tá a fi ṣe lé fún wọn.
Sá.
Ẹlòmíì bí ṣe ń wọlé yìí, ó ṣe bí ilé kan láti UK ni. Má worry, Nàìjíríà made nílé.
Ó ti tàn bẹ́ẹ̀.
Iná ti tàn o, generator ti tàn náà. Bá ń gbé jẹ́rìí sẹ́gbẹ̀ẹ́ báyìí, ibi tí ò ti ní.
Tó máa dúró sínú.
Ẹ̀jẹ̀ tí èè pariwo ni jẹ́ òsì tó ń lò lọ́nà ọ̀dọ́ yín ló ṣe bí jẹ́ gidi lélẹ̀ o.
Silent generator.
Sáyí kí ló pé?
Silent generator.
Good, that's the English. Silent generator. Wọ́n à ṣe rí, kò sí tírú ẹ̀ bá wà, inverter lẹ́ ń pè é. Nǹkan sórí ẹ̀. Alright, Solomon.
Sá.
Ilé wa lélẹ́yìí.
Bẹ́ẹ̀ni.
Kí ló fi ṣe roof? Ibi roof mo ti kọ́kọ́ fẹ́ bẹ̀rẹ̀ náà.
Páálí náà mo fi ṣe roof yẹn. Páálí náà mo fi ṣe gbogbo nǹkan tó wà ńbẹ̀. Páálí náà mo fi ṣe roof yẹn náà.
Ibọ páálí máa ń colour páálí bíi brand ní roof eléyìí ti ní.
Bẹ́ẹ̀, mo lẹ́yìn ìgbà tí mo ṣe páálí yẹn tán báyìí tó rí báyìí, mo wá paint ẹ̀ ní black.
Ó wá kùn ní black.
Bẹ́ẹ̀ni.
Ẹja wa wọlé. Mo sọ fẹ́yìn èèyàn lẹ́ẹ̀kan, mo ní two bedroom flat ní Solomon ń kọ́. Ṣé wàá rí lé yẹn? Á wọ bẹ̀, á jọ wọnú sitting room, á jókòó, á jẹun. Bàbá jẹun tán, wọ́n ń dáná lọ ń dining báyìí.
Ní kitchen.
Ní kitchen, wọ́n ti ń dáná ní kitchen. Wọ́n bá wa gbé, wọ́n bá set table sí dining. Wọ́n bá set table tán sí dining, á jẹun. Bàbá jẹun tán, á nara nínú two bedroom yẹn kó tó á tó di pé a máa lọlé. Mọ́tò tí ó wàá gbé wa délé, ẹ má fọ̀, ó ti wà. Alright, Solomon.
Sá.
Jẹ́ á wọ inú ilé tó o ṣe. Ẹ jẹ́ á ṣí gate, ẹ jẹ́ á ṣí gate. Ah, orí ẹ pé ládìí o. Dúró, géètì yìí tí padà ná, tí géètì padà. Kí ló fi ṣe géètì yìí náà?
Páálí náà mo fi ṣe pẹ̀lú ìgbálẹ̀.
Páálí àti ìgbálẹ̀.
Bẹ́ẹ̀.
So ìgbálẹ̀ là ń wò yìí.
Bẹ́ẹ̀ni.
Àti páálí.
Bẹ́ẹ̀.
Ha, Ọlọ́run, ẹ̀bùn mọ̀ wà láyé o. Gbogbo ẹ̀yin tẹ́ ń wò mí, tẹ́ ń wo ẹ̀bùn Solomon.
Ó dẹ̀ tún ní báàgì tí náà.
Ó mọ àádé bẹ́ẹ̀. Gbogbo ẹ̀yin tẹ́ ń wò mí, tẹ́ ń wo ẹ̀bùn Solomon, torí Ọlọ́run, ọmọ tiyín náà ò ní di ẹni tí ẹ̀ máa tọrọ fún. Mi ń tọrọ pé kẹ́ ẹ fún lówó, àmọ́ gbogbo ọ̀nà tẹ́ bá fi lè ran Solomon lọ́wọ́, ẹ máa rò báyìí báyìí. Àkọ́kọ́ náà, ọ̀nà àkọ́kọ́ tẹ́ fi kọ́kọ́ ràn lọ́wọ́ ni pé fídíò tá à ń ṣe yìí, ẹ jẹ́ kó go viral. Tí fídíò yìí di ó ti kọ́kọ́ di ìlú, mo kọ́kọ́ fi kí gbogbo ayé mọ̀ pé nǹkan kan wà nìbàdàn tí a náà sẹ́yìn pé Ìbàdàn ni wọ́n ti rọ́mọ kan tó mọ mathematics tí wọ́n ní 2 times tí wọ́n ní 2 plus 2 tí ó ní 4. Kìí ṣe Èkó nìkan o, kìí ṣe Èkìtì lọ́dọ̀ àwọn Táyọ̀ nìkan ni olóríire wà o. Olóríire pọ̀ nìbàdàn o, kìí ṣe ọ̀dọ̀ àwọn Ládìlẹ́gbà, ọmọ Ẹ̀gbá ni, kìí sọ̀dọ̀ wọn lẹ́gbàá o. Àwọn ọmọ Ìjẹ̀bú lélẹ́yìí, Ọ̀jẹ̀bú ní ara ẹ̀ ti etí rẹ̀ wọnú máìkì, ó ṣe bíi pé kò gbọ́ látàárọ̀, máìkì ń sáré wọnú etí rẹ̀. Alright, Solomon, já sí géètì ká wọnú ilé. Ẹ̀yin tẹ́ fẹ́ bá wa wọlé dà o, ṣé ẹ ti ṣe tán o? Ẹ̀yin tẹ́ wà lórí àgàgà àwọn tó wà lórí Facebook yìí, mo fẹ́ kán bá mi wọlé. Ok, kò sí wàhálà. Alright, Solomon, so ti tilẹ̀kùn yẹn, a fẹ́ ṣí ilé ní orúkọ Bàbá àti Ọmọ àti Ẹ̀mí Mímọ́. Já ṣí gate. Hey. Now, good, good, good. Ṣé ẹ ti kọ́kọ́ mú entrance? Ṣé ẹ ti mú entrance? Ṣe sùúrù, wálé má fọ́ á wọnú ilé. Báńtì mọ̀jẹ̀ kan yàn rí window wa o, báńtì window wa o, mọ̀yàn aluminium window wa o, aluminium ni o, kì í sàn window pákó orí. Ok, lufas ló wà lọ́dọ̀ yín. Lufas, aluminium lélẹ̀, ilé wa nu. Yes, now Solomon, já lò sẹ́yìn báyìí. Ṣẹ́rí bẹ́ẹ̀ bá ti wọlé ń bí, bẹ́ẹ̀ bá wọlé ń bí, sẹ́rí pé mọ́tò rèé, parking space méjì ọ̀tọ̀ọ̀tọ̀ ńlọ́wà ń bí. Mọ́tò yìí a fẹ́ gbé jáde.
Á sì gbé wọlé tẹ́ẹ̀rí bí mọ́tò yóò ṣe move. À ń bọ̀. Ṣe rí géètì kan rè ń bí Solomon?
Sir.
Kí ló bí géètì yìí?
Ó wà fún láti bí wọ́n tètè fẹ́ gbẹ́ǹkùlé jáde àbí wọ́n fẹ́ kí èèyàn kan rí àwọn níta àbí so láti gba ẹ̀ǹkùlé jáde láti lọ bẹ́ẹ̀ yẹn, òun ni eléyìí wà fún.
Alright, sáà tó ń bẹ ní TikTok yóò complain pé àwọn ò gbọ́ mọ́ báyìí, sọ́n ti ń rí gbọ́ now. Tán bá fẹ́ wọlé, tán bá fẹ́ gba bí jáde,
Bẹ́ẹ̀.
Tán bá gba bí, wọ́n lè gbà wá báyìí àbí?
Bẹ́ẹ̀.
Ó tún wá nílẹ̀kùn kan tó yẹ kó jáde sí ẹ̀yìn bí.
Bẹ́ẹ̀, ilẹ̀kùn kan nìyí nínú ilé báyìí. Jáde sí ẹ̀gbẹ́.
Èwo là ń tún gbọ́? Múlẹ̀ yẹn sì ń dùn, dákun. Now, ilẹ̀ yẹn ò pọ̀, ẹ̀ half a plot ló kọ́ sí ni, so dẹ̀ ó dẹ̀ fẹ́ lo gbogbo ẹ̀, ó lo lẹ̀ tán ni, lo lẹ̀ tán ni. Ẹ wo lẹ̀kùn yìí, ilẹ̀kùn yìí, tẹ́ ẹ bá wọlé, ìyìn tí ìgbé yín wọlé o, ìyìn tí ìgbé yín wọlé o. Tí n bá gbé yín wọlé, ilẹ̀kùn yìí ó wá jáde padà sí ẹ̀yìn àbí? Solomon máa ń bá mi ṣàlàyé fún wọn.
Ó jáde, ilẹ̀kùn yìí lè wà fún ó jáde sí bóyá téèyàn wà fẹ́ gba pálọ̀ wọlé, èèyàn lè gba ilẹ̀kùn lè wọ pálọ̀ láti bí wà máa gbà wọ dining wọ pálọ̀, so ó dẹ̀ lè já sínú yàrá àti àwọn bedroom tó wà ní inú bẹ̀.
Ó já sí yàrá àtàwọn bedroom tó wà ń bẹ̀.
Bẹ́ẹ̀ni.
Now, Solomon, Solomon.
Sá.
Tó bá ti wá wọlé bí, tó jáde báyìí, á wà padà sí géètì ẹ̀yìn kátọ̀nù ẹ̀ àbí?
Bẹ́ẹ̀. Bẹ́ẹ̀, èèyàn lè
Torí kámẹ́rà, ẹ má worry na no àtọ̀nà ẹ̀ padà rí ń ta. Ẹ má tán paná o, pàjẹ́ o, epo tí wọ́n o.
Bẹ́ẹ̀.
Epo tí wọ́n o.
Eléyìí ò lè kún tiẹ̀.
Kò tí ẹ̀ lo epo, kí ló ń lò?
Òun lo Battery, ó ń lo charging.
Solar. Ó ń lo charging, ó máa ń charge ẹ̀ ní.
Bẹ́ẹ̀.
Ah, ẹ wọ ẹ̀bùn torí Ọlọ́run, ẹ wọ ẹ̀bùn torí Ọlọ́run. Ṣé tọmọ yìí tí ó bá tẹ́ bá mi establish ẹ̀, tó bá ń ṣerú nǹkan báyìí gan fún wa lásán, tó kàn ń tan náà nulẹ̀, tó dẹ̀ ń charge, ṣé kò ti yàtọ̀? Ṣé Nàìjíríà ò ní yàtọ̀ sí bá a ṣe wà ẹ́? It is well, it is well, a máa débẹ̀. Now, ibi la máa gbà jáde padà. Ẹ wá jẹ́ abọ́ sí sitting room. Ẹ̀yin tẹ́ ẹ ti bá wa wọ compound, ẹ̀yin náà ẹ ṣé o, wọ́n á bẹ̀yìn náà yọ o, wọ́n á bẹ̀yìn náà yọ o, wọ́n á bẹ̀yìn náà yọ. Plan tí ẹ wù mí pẹ̀lú ẹ̀ náà bá ní half a plot kékeré kan lọ́nà ọ̀dọ̀ àwọn àbáàsì, kéèyàn náà ra kọ́rù nǹkan báyìí sí kò tán ni. Now, ó tún ṣe fence olóòkọ̀ bí ò tiẹ̀ kọ́ yóò bá mi yà á. Ó yẹ jẹ́ á wọlé. Ladi Martins, àwọn èèyàn tí ń bẹ lójú òpó Facebook fan page fẹ́ wọlé pẹ̀lú wa. Ó yẹ bá ẹ jẹ́ á wọlé. Mọ́mọ́ ṣáàjì ayé rí o mọ̀ ní ta mọ́mọ́ ṣáàjì. Ó yẹ jẹ́ á wọlé báyìí. Solomon, ṣílẹ̀kùn sitting room.
Ilẹ̀kùn tuntun.
Sitting room. Ẹ jọ̀ọ́, olómele kolúṣẹ̀kẹ̀rẹ̀ torí Ọlọ́run.
Òun ní.
Ẹ̀hẹ́n. Tán náà, iná inú ilé tàn, gbogbo inú ilé ló tàn fún náà, gbogbo inú ilé ló tàn fún náà. Ṣé ẹ ti rí sitting room? Ẹ rí rug sitting room Solomon. Ẹ jókòó lórí three seater. Ẹ tí three seater ọ̀bẹ bí three seater ọ̀bá gbà yín, ẹ̀yin ẹ mú single. Bẹ́ẹ̀ náà bá sanra bí irú èmi yìí báyìí, ẹ mú single. Ẹ já kó àga. Solomon, já kó àga jáde. Jẹ́ kí Ládì ó ya tí ó fẹ́ ya o. Àìmọ́ ìyá kò sùn látàná tí mo ti sọ fún un pé mo ní center o, jẹ́ ọ̀yà o. Jẹ́ ọ̀yà o. Ẹ̀yin torí TikTok, ẹ máa bá wa share kínní yìí, ẹ máa bá wa share ẹ, ẹ máa bá wa share ẹ, máa double tap. Ó yá, Solomon, jẹ́ àkàgà síta. Ó kí ẹ sì fẹ́ mú.
Má ní àlà o. Tó bá ti parí.
Ha, mọ èwo sitting room. Wo bí sitting room yẹn ṣe clean pátán yányán. Ẹ look at sitting room. Ẹ wo initiative, gbogbo ohun tó ṣe ìpáálí ni. Ẹ gbogbo ohun tó ṣe ìpáálí ni. Ẹ wọlé security house ni. Ètò wa funny ni pé lọ́dọ̀ wọn ń bí gan, wọn kò sí security gate gan. Ẹ lọ́dẹ, ẹ lọ́dẹ.
Ọlọ́run ló lè sọjá rẹ̀, wọ́n dà wọn lọ.
Wọ́n lọ́dẹ. Ẹ wá wo ohun tọ́mọ yìí kàn ń gbé kalẹ̀ yìí.
Bàbá gàyà rẹ̀.
Ó yẹ já kó àga jáde. Jẹ́ládì ó fi àwọn èèyàn tiẹ̀ náà o.
Wọ́n ní ẹnìkan tí ń sọ ní pé òun ní the plan yẹn o.
Ó ní the plan yẹn. Who is that?
Destiny Love ní TikTok.
Destiny Love lórí TikTok, you need the plan. Ẹ lọ, ẹ rí now, ẹ DM mi, ẹ rí plan yìí. Solomon, so jẹ́ tí ẹ bí so yà kó o tó di pé òun build ẹ̀?
Mi ò yá kí n tó ní pé mo build ẹ̀.
Ó kàn bẹ̀rẹ̀ ni.
Mo kàn jókòó tí mo dẹ̀ mo bọ̀ tí mo bá ti fẹ́ gé bẹ́ẹ̀ yẹn, màá ní àwọn measurement, ruler, pencil, gbogbo ẹ̀, màá ní gbogbo ẹ̀ lẹ́gbẹ̀ẹ́. So Máa ń wọn size ẹ̀ kó tó ní pé mo lè gé kó lè bá square dáadáa.
Ó tún máa ń wọ̀n.
Òun ló yẹ kó square bá tí ò yẹ kó wọ́.
Ó peg ẹ̀ o. Ìwọ náà ti ṣe bíríkì lárí.
Àjà ń pọ̀ á.
Àjà ẹjọ kọ́lé àjà ní òkìkí part two. Ọ̀yà báńkà gàjáde. Ẹ má bínú, entertainer ni wá o, torí ẹ ní o. Ẹ̀yin tẹ́ ń wò wá lórí Facebook kò gbọ́dọ̀ máa dọ́ọ̀lù lóòótọ́. Àlówó lọ ń bá ló lọ ní irú Solomon yìí kọ́kọ́ jù sí Germany náà dànù dànù, kọ́kọ́ jù Germany. Ẹ kọ́kọ́ wo three seater, àga three seater rèé ní mo gbé òkè tí mo gbẹ̀yìn tẹ́ ń wò wá. Three seater rèé. Bí Táyé bá jókòó báyìí, Kẹ́hìndé ó jókòó ń bí, Èdòwó jókòó ń bí. Solomon, kí ló fi ṣàga ẹ̀?
Páálí náà mo fi ṣe pẹ̀lú aṣọ àga náà. Páálí àti aṣọ àga mo fi ṣe.
Ń ló fi ṣe?
Bẹ́ẹ̀.
À ń wo rug nínú ilé rẹ, Solomon.
Bẹ́ẹ̀, aṣọ àga náà mo fi ṣe rug yẹn náà.
Aṣọ àga ló di rug. Good. Two seater rèé.
Bẹ́ẹ̀ni.
Páálí náà lélẹ́yìí náà.
Bẹ́ẹ̀ni.
Ẹ̀yin èèyàn tẹ́ ń wò wá, two seater nù sitting room Solomon.
Ọwọ́ kan lè fi gbé.
Now, single rèé o. Ẹ wo initiative, ẹ wo ọgbọ́n, ẹ wo talent.
Future architect in the making.
Ẹ̀yin lẹ́ni yẹn kan sọ lórí TikTok àbí Facebook?
On Facebook.
Gbogbo ẹ̀yin tẹ́ wà lórí Facebook pátápátá, màá ka comment yín. Fóònù ládi dáràn lónìí, mò ń bọ̀. Alright, now Solomon, kí ló fi ṣe window? Ẹ bá ń gbé kámẹ́rà síbi window.
Mo lo fearless bottle fi ṣe.
Kí ni bottle tá a máa mu nǹkan nú ẹ̀ dànù?
Fearless bottle mo fi ṣe. Àti kíní bíi àwọn pépà bíi páálí white, òun mo fi ṣe àwọn etí ẹ̀ báyìí.
Tó fi jọ aluminium.
Bẹ́ẹ̀ni, mo dẹ̀ lo igi straw sweet.
Igi straw sweet.
Òun ni mo fi mú mọ́lẹ̀ tó fi ń ṣí bẹ́ẹ̀.
Abẹ́ wa gbà mí nítorí Ọlọ́run. Ẹ bá ń gbé kámẹ́rà sí káwọn èèyàn wo bó ṣe lórí fóònù àbáàsì, wo bí lè ṣe jọ ilé.
Ó ti lò.
Ó ti lò ní ẹjẹ́ apá wọn ẹ̀ kò sí náà láàrin.
Jẹ́ kí n fi bátìrì mi sí.
Ọ̀ya ọ̀ya, jáfi bátìrì mi pàwọ́ rẹ̀.
Your glory will shine lórúkọ Jésù.
Àmì Jésù. Gbogbo gbogbo ẹ̀yin abiyamọ, ẹ bá mi ṣí àkíní yìí. Solomon gbọ́dọ̀ dògo.
Ẹ máa fọ́ ọmọ.
Mo ti gbé lọ́wọ́ báyìí, ẹjọ́ ẹjí ó yè mọ́ mi lọ́wọ́. Èmi náà ò jẹ́ nǹkan kan, àmọ́ kí Solomon kó ti ara ẹ̀ jẹ́ nǹkan kan, mi jẹ́ èèyàn torí Ọlọ́run, ẹ jọ̀ọ́.
Òun ní ibà tá a fẹ́ change.
Ọ̀ya, change battery ẹ̀.
Bẹ́ẹ̀ pé tí ó bá sí.
Ẹjọ́ ẹ sún, ẹ má wọnú kámẹ́rà nítorí Ọlọ́run, ẹ má jẹ́ rí gbogbo àṣírí wa pé kò sí nílẹ̀. Ẹ ṣe.
Tí ó bá sí iná láti charge ẹ̀, èèyàn lè máa lo àwọn bátìrì báyìí. Bá pé iná bá wà láti charge ẹ̀, òun ní tí charging gangan lè báyìí.
Àyè charging rèé.
Iná ìjọba.
So ó ń lo both charging and a battery.
Tí ó bá ti síná láti charge ẹ̀, pé èèyàn fẹ́ dẹ̀, èèyàn dẹ̀ nídìí ẹ̀. So òun lèèyàn lè lo bátìrì lè bátìrì tiẹ̀ ibi tó máa ń wà nìyí.
Páálí náà ló máa fi mú gbogbo bátìrì pọ̀.
So bátìrì tiẹ̀ nìyí tí wọ́n fẹ́ change ẹ̀, pé èèyàn fẹ́.
Àkáǹtì o.
Wọ́n ń béèrè account number.
Account number.
Tí èèyàn bá fẹ́ change bátìrì ẹ̀, pé èèyàn ní iná láti charge ẹ̀, òun lè báyìí, èèyàn lè change bátìrì pé èèyàn dẹ̀ fẹ́ lò tó wà useful láti sáré fi tanná, òun nìyí báyìí, mo ti change bátìrì báyìí.
Good.
But tó bá yẹ pé charging ni, ẹ máa ti kíní cord ẹ̀, mo ti òun nìyí báyìí, kíní cord tó wá fi máa charge ẹ̀ nìyí.
Good.
Kíní cord tó fi máa charge kíní tó bá fẹ́ charge nù bí tí bátìrì charge tiẹ̀ báyìí, permanent ló wà tí òun lè yọ.
Kò lè yọ for life.
Kò lè yọ.
Ok, àfi tẹ́ ẹ̀ máa ṣe tán tó fẹ́ dismantle ẹ̀. Alright.
Ṣùgbọ́n ilé ló lè yọ tiẹ̀ pé bí aná kú lórí ẹ̀ tí yàn fẹ́ bí yàn tún fẹ́ tún.
Ẹ̀yin náà ẹ wò ó. Ládi, kí ni jẹ́ ìfi yàtọ̀ sí ntẹ́mọ́ntàn fún alọ́fíìsì? Kí ló fi yàtọ̀? Ẹ ṣe pákéjì tọ̀dọ̀ tí náà torí jọ́ tí wọ́n fẹ́ sáfìsì ẹ̀ tí wọ́n sì, èmi ò mọ̀ pé ó máa ń pariwo tó bá wọn. Àmọ́ tá a bá wà lọ́fíìsì, àìgbáriwo kankan, ká jókòó lọ́dọ̀ àwọn Rahman àṣẹ bullet proof lọ́wọ́ ọmọ ẹ̀ náà ti sound proof àbí School ni orí ẹ yí.
Nínú technical college.
Wálé ni mò ń bá wíjèrè kì sẹ́yìn tẹ́ ń wò wá. Ẹ wo, ẹ wo báyìí.
School ẹgbẹ́ títì.
Ẹ wo báyìí, ẹ wo báyìí, kò sí tó fi yàtọ̀ sí jẹ́ẹ̀lì àwọn ládì tí chọ́ọ̀chì yín. Alright, ó yá, jẹ́ àtàná, jẹ́ àtàná fáwọn èèyàn, torí àwọn tí ń wò wá lọ, wọ́n fẹ́ máa rí iná. Ẹni tó béèrè account number yẹn, ìsìn ní ìsìn náà ni Wálé ó fi account number yẹn sójú òpó tí ó dẹ̀ pin ní account number tiẹ̀ gangan, bóyá ti mọ́mì rẹ̀.
God favour will locate you.
Amen, amen.
Òun ní ìbá ó tún
Amen. Ó yá.
Margaret Ọláfárẹ́ Adésọjí.
Good. Sẹ́rí pé náà yẹn ti full sí, ó ti tàn jẹ́ ẹ̀ báyìí. Ó yẹ já wa wọlé. Ha, sitting room yẹn ti bright sí nítòótọ́ o. Ha, owó mọ̀ dá o, wàhálà àforítì.
Èèyàn máa yẹ gbá aṣọ yẹn lóde.
Èmi máa ń mẹ́gbàá jáde o.
Ló ṣe yín ná.
Àfo ẹ òótọ́ ni, ẹ súnmọ́, ẹ sọ, ẹ sá ohun oyin ni ó ń fún wọn ní wọ̀rí ni. Good. Ó yá, yàrá mélòó bó láti ṣe gba sitting room bọ́ sí yàrá? Bá a explain àwọn yàrá tó wà ń bẹ̀ free free.
Tí èèyàn bá fẹ́ gba sitting room sí yàrá, so sitting room yẹn, èèyàn máa gbà sí dining. Tí èèyàn bá ti gbà sí dining, èèyàn máa gbà bẹ̀ sí bí àbí ààyè tí ó wà láti já sí ẹnu náà. Ó ṣe ń yọ, ṣùgbọ́n ó le láti yọ. Gum yẹn ti gum yẹn pa. Ṣé kí n yọ?
Má yọ, má yọ, má yọ, má yọ, má jà balẹ̀ jẹ́.
So téèyàn bá ti gba sitting room yẹn sí dining, láti dining yẹn, yẹn máa já sí àwọn passage bíi ó ní bíi àbí ààyè passage láti pé bí àyàn fẹ́ jẹ́ kí àwọn yàrá yẹn já sínú, pé èèyàn fẹ́ kí bí àyàn ṣílẹ̀kùn yàrá kí èèyàn máa rí gbogbo inú yàrá, bí àwọn tèrè tún yàrá.
Torí pálejò wá èèyàn rẹ̀ tí ìtọ́ yàrá ṣe àlàkọ̀ jẹ́ bí irú ládì.
pé So téèyàn fẹ́ kálejò tètè rí, kí àyàn fẹ́ kálejò rí, kí àá máa ràn òun ní mo fi ṣe àwọn bíi passage yẹn. So yàrá kan nìyí báyìí bíbá. Yàrá yẹn dẹ̀ ni ó ní toilet ti àti bedroom.
Yàrá eléyìí dá toilet àti bedroom ẹ̀ ní.
Dání.
Ah,
Master bedroom.
Sẹ́yìn ọmọ mú nílé má wọrí.
Ẹ kí n turn rẹ̀, ẹ bá ń turn ẹ̀.
Yàrá yẹn nìyí, window yàrá yẹn lélẹ̀.
Ah. Ok, toilet àti yàrá, toilet àti bedroom, window wọn rè.
Eléyìí ti yàrá ilé, òun ló ní toilet àti bedroom eléyìí. Yàrá eléyìí ló ní toilet àti bedroom eléyìí.
Yàrá kan toilet.
Yàrá kan, toilet and bedroom kan.
Fún èèyàn.
Jọba ń turn rẹ̀ wá lọ explain bó ṣe explain fún mi, tó bá ń tún explain bẹ́ẹ̀.
Yàrá kan.
Yàrá kan, toilet kan, turn ẹ̀ síbẹ̀, mo fẹ́ kí kámẹ́rà máa wò ó. No, turn ẹ̀ báyìí.
Ó yá, wá báyìí. Ìwọ bá wá síbí.
Ìwọ gángan ni ọlọ́bẹ̀ mọ́tẹ́ mọ́tò mi mọ́lẹ̀ o. Sienna lọ́n ló mọ ọdún tí mo ti ń bẹ̀bẹ̀ fún Sienna kan tó fún mi ní pẹ́ńsù sí wàhálà.
Òun nìyí bá yàrá ti eléyìí ní two bedroom flat ní. So yàrá kan nìyí bá, yàrá kan tẹ́lẹ̀ ní. So òun ló ní toilet àti bedroom eléyìí bá, òun ló ní toilet àti bedroom eléyìí. So yàrá ti eléyìí náà nìyí, òun náà ló ní toilet àti bedroom eléyìí. So window méjì méjì ni wọ́n ní. So window kan tún lélẹ̀ ibi tó jẹ́ sí ti yàrá, window kan tó jẹ́. So window dining table lélẹ̀.
Ẹ̀hẹ́n, ti dining room.
Ti dining room tí ó pé èèyàn fi lè jẹun. So window tiẹ̀ nìyí bá. So window kitchen bí àwọn dáná. So window kitchen yìí, àwọn sink náà wà ní sink tó fi ń fa abọ́.
Àdìbẹ̀.
Sink tó wà ní.
Ó ṣe sink.
Tó fi ń fa abọ́ òun nìyí.
Orí lórí látọ̀bà rí.
Ah, ó mà wà lágbára o, ẹ máa wẹ̀bùn, ẹ máa wẹ̀bùn, èmi ò, èmi gùn o. Wọ́n làwọn ò mọ̀ ìbá kí ló kàǹtì aláǹtì.
Bed wà mẹ́, ṣùgbọ́n mi mọ tí bed ẹ̀ wà.
Bed wà ń bẹ̀.
Ó wà náwọn yàrá.
Sómi ń wọlé.
Ẹ́.
Omi ń wọlé.
Now.
Storage ẹ̀ ní kíní tank ẹ̀ wà ní.
Ààyè storage rèé.
Àyè storage.
Tó dẹ̀ ní fence. Solomon.
Ilé storage tó wà láàrin.
Solomon.
Àwọn iná street yìí.
Yàtọ̀ fún pa.
Ẹ́.
Ilé storage tó wà láàrin.
Ó ẹ mọ̀ níbo?
Ilé olómi ẹ̀rọ.
Ilé storage kẹ̀. Omi jági gan tí ó wọlé ńgbà náà kò lè sí bí mọ́. Níbo, níbo, níbo?
Lẹ́yìn omi kànga.
Now, lẹ́yìn kànga, paná, paná. Now, mọ́tò méjì.
Àwọn security light.
Mọ́tò méjì, torí ìjọba àkókò, torí ìjọba àkókò, mọ́tò méjì ó ní
To entrance.
Mọ́tò méjì
Ẹja wo mọ́tò náà wá.
ó ní ó ṣe. Now, ẹja bọ́ sí, já bọ́ síbi mọ́tò, já sáré fi mọ́tò hàn pápápá. Ẹ̀yin ọmọ Nàìjíríà, ṣé ẹ ti sọ fún mi pé kí n máa báṣẹ Solomon lọ? Ṣé ní kò sí problem? Èmi fẹ́ lọ school wọn lọ́la.
Lágbára Ọlọ́run, láago 11 màá lọ school yẹn lọ́la. Lágbára Ọlọ́run, láago 11. Tí n bá lọ sí school yẹn láago 11 lọ́la, mo fẹ́ lọ rí principal, màá bá wọn sọ̀rọ̀, màá sì jẹ́ kẹ́ ẹ gbá bọ́ọ̀n. Tí n bá bá wọn sọ, tí wọ́n bá allow mi, màá yà wọ́n, torí mi ṣe pé ẹ àwa máa yà wọ́n lẹ́yìn. No, màá yà wọ́n tán bá allow mi. Now, ẹ ṣé o, ẹ ṣé o, ẹ ṣé o. I need that plan. Kò sí wàhálà fún yín, kò sí wàhálà fún yín. Margaret, yes, his account number or his mom. Inú mi ti ẹ̀dùn bó ṣe jó bìn ló béèrè account number, ó ti ṣí ọ. Irú àwọn ládìí ni wọ́n béèrè account number lọ́wọ́ mi, màá tún kọ́kọ́ ronú sí pé ha ha, ládi ẹ́. All right, now ẹ jẹ́ kí mọ́tò yẹn rìn.
Ṣèyí kó lójú ọ̀nà. Ẹ̀yà lójú ọ̀nà mọ́tò fẹ́ bọ́ta. Mọ́tò fẹ́ bọ́ta o.
Ó yá, start yẹ. Ó yá, ẹ bá mú dúró, àǹtí, ẹ bá mú dúró. Ẹ̀hẹ̀n.
Ẹ jọjọ padà, ẹ jọjọ padà wá.
Ẹ̀hẹ̀n, ẹ jójú, ẹjọ́ máa bọ̀. Jọ, kí ló fi ṣe táyà rẹ̀ yìí?
Páálí náà mo fi ṣe gbogbo ẹ̀.
Páálí náà ló fi ṣe táyà.
Bẹ́ẹ̀ ni, páálí náà mo fi ṣe táyà. Ó ní pointer, ó ní gbogbo ẹ̀. Ṣé kí n tan àwọn?
Ó yá, tan pointer, mọ́jì orin mọ́, bá ń tan pointer, bá ń tan pointer. Look at ẹwọ̀ ẹ̀bùn bó ṣe ń fi páálí ṣe nǹkan ló tún lè rọná síbẹ̀. Nàìjíríà, it is well. Máa lówó sá, máa lówó. Irú àwọn ọmọ ẹ yóò yẹ kó ẹ. Leyland wọn ṣe mọ́. Leyland ti pẹ̀, wọ́n ń to mọ́tò ni. Ó ti lágbára, ọ̀rọ̀ ẹ̀ ọ̀rọ̀ ti kọjá gbogbo nǹkan tó ń sọ ohun Táyọ̀. Ó ti wọ k.
Ẹ gbogbo náà mo ti tàn yìí.
Good.
Òní iná tó wà nínú ẹ̀ nìyí.
Good.
So iná backlight, àwọn brake light ẹ̀.
Ládi sóòsì ń mú lójú òpó Solutions 93.9 FM sáwọn èèyàn ń wò ó.
So Bíbí náà tó bá yẹ pé inú ohun alẹ́ ló wà, gbogbo náà máa tàn.
Ẹ ṣe.
Ó ní iná bíbí náà, gbogbo náà, ó dẹ̀ ní boot náà. Èèyàn lè ṣí boot ẹ̀.
Good. Ó yá, ẹ já mọ́.
Ní pointer bíbí.
Ẹ jẹ́ mẹ́tì orí fásitì tó ti ṣe ìtó. Mọ́mí Solomon, ẹjọ́ ẹ súnmọ́ mi, mo fẹ́ ká ṣe pápápá torí ìjọba àkókò. Account number Solomon lọ́ngí àbí kẹ́nìkan bá mi gbé fóònù TikTok lọ́wọ́ torí Ọlọ́run.
Àti ẹ̀ mú fún ẹ̀ lọ. Ok, ó yá gbà.
Àkọ́kọ́ ní tí mo kọ́kọ́ fẹ́ kí mọ́mí Solomon ṣe, mo fẹ́ ṣe pápápá ni. Solomon, bá ń sún sẹ́yìn.
Ayọ̀, ká mọ́ mi sọ̀rọ̀.
Mọ́mí, ẹ̀ sún mọ́ mi.
Ká fún wa ní kí ọwọ́.
Ẹ dúró sẹ́gbẹ̀ẹ́ wọn káwọn èèyàn máa rí wọn. Dúró sẹ́gbẹ̀ẹ́ wọn. Now, mọ́mí tó bí Solomon rí, first thing tí mo kọ́ fẹ́ kán bá mi ṣe ni pé ẹ wálé tán bá ti ń pe account number yẹn, lọ ṣe comment, pin ẹ̀ síbẹ̀. Ẹ kọ́ bá ń pe, ṣé account number yín ni àbí tiẹ̀? Solar number tó bá ní.
Kò ní.
Ṣé ẹ̀yin ní?
Bẹ́ẹ̀ni.
Ok, ṣé ẹ̀ mà account number yín lórí?
Ṣèyí wá ọ̀ya.
Àǹtí Ṣèyí, ẹ máa bá ń wá, máa fi account number ẹ̀ síbẹ̀. Ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, wọ́n máa fi account number tẹ́ ẹ request, wọ́n máa fi síbẹ̀. Ntẹ́ bá fẹ́ fi ràn lọ́wọ́, ẹ fi síbẹ̀. Ẹ̀yin tẹ́ bá ń wo fídíò yìí náà padà, ẹ fi síbẹ̀. Bọ́sẹ̀ wá rí nǹkan tí mo fẹ́ kẹ́ ẹ bá mi ṣe jù láyé, ọmọ Èkó wù mí kó dúró sí Nàìjíríà mọ́. Mo dẹ̀ ń fi Ọlọ́run bẹ̀bẹ̀, mo ń fi Ọlọ́run bẹ̀bẹ̀, mo ń fi Ọlọ́run bẹ̀bẹ̀, mo tún fi Ọlọ́run bẹ̀, agbára rẹ̀ mo tún fi ń bẹ̀ ẹ́. Ẹ bá ń pè, ẹ kọ́kọ́ bá ń pàká nọ́mbà yẹn, ẹ bá ń pàká nọ́mbà.
21.
21.
21.
39.
39.
01.
01.
35.
35.
97.
97. Lẹ́ẹ̀kan sí i.
21.
21.
39.
39.
01.
01.
35.
35.
97.
97. UBA ní bank.
Adéníyì Fọlákẹ́.
Adéníyì Fọlákẹ́ Latifat Bashirat. Ẹ má fi Fọlákẹ́ tẹ́ ẹ má ń fi kíní kíní kọ́ o, straight ni o kọ́ o, sílẹ̀ kọ́ ah kìí ṣe h af ni o. Dákun o, so ti wà ń bẹ̀ báwọn. Mọ́mì tó béèrè yẹn, bá mi fi reply wọn, kó wá bá mi pin ní account number yẹn síbẹ̀. Now, tí n bá ní kí n sẹ̀ mọ́ tún drag yẹn padà pé ọdún mélòó, kíní kan kíní kan, Kí lẹ nílò lórí Solomon?
Ìrànlọ́wọ́ la nílò lórí Solomon, gbogbo ọmọ Nàìjíríà, láti kúrò Nàìjíríà kó lè máa tẹ̀síwájú.
N tó wù yín nìyí báyìí.
Bẹ́ẹ̀ ni sà.
Wọ́n pé kí Solomon lọ sọfà o. Gbogbo ẹ̀yin tẹ́ ẹ máa ń fọmọ́ ṣe NAPTIP, èmi àti wọ́n jọ ń ṣe o. Mọ́ wò pé ẹ màá scope tí àmìyù ń wà lọ mú ẹ lè fẹlẹ́ ìṣẹ́rú o. Bí ó ti ṣe dèèyàn ńlá, kì í ṣe pé kàn lọ jókòó lu èbó rárá. Ibi tí wọ́n ti ń ya kinní yìí, bó bá jẹ́ pé Nàìjíríà náà, àwa náà ní àwọn iléeṣẹ́ lóríṣiríṣi. Ó lè jẹ́ pé bírú Port Harcourt ní irú school yẹn máa wà, tó bẹ́ pé Nàìjíríà náà ni. Àmọ́ ẹ mọ̀ pé alágbára, ẹ̀yin náà wọlé tá a wọ ẹwà àdúgbò tá a wà, alágbára láì gbọ́dọ̀ sọ kó o kú. Ìrànlọ́wọ́ ẹ̀yin ọmọ Nàìjíríà la nílò lórí Solomon. Èmi àti ń sọ nǹkan kan lánàá.
Bẹ́ẹ̀ ni sà.
Ẹni Solomon pé ẹ̀yin nìkan lẹ̀ náwó lé skul rẹ̀.
Bẹ́ẹ̀ ni sà.
Kí ló dé? Daddy rẹ̀ ńkọ́?
Daddy ẹ̀ ti bóbìnrin mi lọ.
Wọ́n ní daddy ẹ̀ travel, daddy ẹ̀ travel. Travel yẹn kìí ṣe pé wọ́n rìn. Mummy mi ti mú daddy ẹ̀ kí n tó dà ń bẹ̀ ká mọ́ lọ bẹ̀ yẹn. Ẹ̀ ṣe mummy mi ti mú daddy Solomon lọ, àmọ́ mo fẹ́ kí Solomon di ẹni tí yóò pe daddy ẹ̀ wálé. Mo fẹ́ kó di ẹni tí yóò pe daddy ẹ̀ wálé tán mọ̀ wò pé sọmọ mi náà rèé ni ló ti di nílá yìí. Láti wá di nílá Solomon lórí péèjì yìí, bẹ́ẹ̀ ṣe ń wò wáyìí náà lẹ ṣe lè ràn lọ́wọ́. Ẹ ṣíà fídíò yìí dáadáa. Tó bá di ọ̀la, lágbára Ọlọ́run, ọ̀la Friday, màá dé school Solomon, school Anglican yẹn, màá dé bẹ̀. Ó possible kò yẹ pé màá gbé Solomon lé ọ̀ kó pàdé mi ní school bí 11 lọ́la. Solomon, pàdé mi níwájú school yín láago 11. Màá pe mummy ẹ̀ tí n bá ti fẹ́ máa move. Mo fẹ́ lọ rí principal yẹn. Tó bá yẹ pé àwọn tí wọ́n gbé competition yẹn kalẹ̀ ní wọn fún wọn lówó kán jẹ́ ká mọ̀. Tówó yẹn bá dẹ̀ ti dọ́wọ́ wọn, ọwọ́ àwọn tówó bá wà fẹ́ gbà jáde kó tó di pa àmọ́ pariwo ara wa lórí afẹ́fẹ́ o. Ọlọ́run ràn mí lọ́wọ́ fún yín o. Voice mi máa ń ké gan-an, mo gbé mi ní o. Ká tó máa porúkọ pé Mr kinní kan kinní kan, ẹni former principal, 1 million tó ló mọ̀, ibo lẹ gbé lọ, ibo ló wà? London trip, I mean, Dubai trip ẹ fún o. Ṣé TikTok yẹn ti stop ni? Mò ń gbọ́ nǹkan létí mi. Ẹ fún o, àdẹ̀ní kẹ́ ẹ fún un. Tẹ́ bá lẹ̀ fún trip to Dubai mọ́, but 1 million yẹn, wọ́n bá fi 1 million bẹ̀rẹ̀ school processing, school institution rẹ̀, ó níbi tí ó gbé nípa Solomon mọ́ yín lọ. Àdúrà yín, àdúrà yín, àdúrà yín, gbogbo ohun tó wù ká ṣe yìí, tọ́lọ́ ń bá fi ìrànlọ́wọ́ sí i. Mo sọ lẹ́ẹ̀kan bá ṣe fẹ́ bẹ̀rẹ̀ ètò, mo ní ìrìn ọjọ́ 8 ayé máa ń sọ di 20 ọdún mọ́ èèyàn lọ. Ìgbà míì, ìrìn tó yẹ kéèyàn ó rìn lógún ọdún, èèyàn ó dẹ̀ rìn láàrin one day, ọjọ́ kan, a day. Ọlọ́run, Ọlọ́run jọ̀ọ́, Ọlọ́run jọ̀ọ́, Ọlọ́run jọ̀ọ́, lórí Solomon, a day la fẹ́, a day la fẹ́. Ẹ̀yin èèyàn tẹ̀sí lè ṣe fún wa rèé, Ọlọ́run ó jì orí bẹ́ẹ̀. Mummy Solomon, ẹ fọkàn balẹ̀, ẹ má sunkún, ẹ fọkàn balẹ̀. Ọlọ́run tó bá yín tọ́ débí yóò tọ́ débi, yóò tọ́ tí ó fi da, tí ó fi da dáadáa, tí ó fi da níta fẹ́ kó da. Kò sọ́mọ tí ẹ ṣe mà, kò sọ́mọ tí wọ́n gbéṣẹ́ àbí tí wọ́n gbé fúrà àti núnù lé lórí tí ò ní délé padà lọ rèé jíṣẹ́ fún àwọn òbí rẹ̀. Ilé koko ní ẹ̀sìn pé ń ta gbé. Bí ó bá ṣeé ṣe tó ẹ pé aago 11 láàárọ̀ ọ̀la, a máa live ní school àwọn Solomon, a live. Tá a bá ní live, màá jẹ́ kẹ́ ẹ mọ bí nǹkan bá ṣe lọ. Màá ṣe fídíò lálẹ́ lórí ọ̀rọ̀ Solomon lálẹ́ ọ̀la. Màá ṣe fídíò tí n bá live ní school wọn.
Wọ́n ní pé ká tó account number yẹn pé.
Ká tún account number yẹn pè.
Mo pín ní wọ́n ní káwọn
21.
21.
39.
39.
Pín ẹ̀ fún wọn tẹ́lẹ̀ bọ́, wọ́n tún ní pé ká pè.
Ó yá, má bá ń tún tẹ̀ báyẹn.
Mo ti pè fún wọn.
21.
21.
39.
39.
01.
01.
35.
35.
97.
97. So náà ni tí mummy tẹ́ ẹ̀ bá rí ṣe.
Nínú gbé account tó bá di dọ̀rọ̀ Monday.
Ẹ mummy, ẹ lọ tó account yẹn ṣe o, ẹ lọ check ẹ̀.
Iye tó bá lè gbà.
Now, tẹ́ ẹ̀ bá wá rí account number yẹn ṣe, màá send personal account mi, màá fi sórí comment yín. Ẹ wá jọ nítorí Ọlọ́run, tẹ́ bá ti send owó yẹn sí mi, Tẹ́ pé personal account mi lẹ send ẹ̀ sí, ẹ send receipt sórí wall yẹn náà, torí Ọlọ́run. Mo fẹ́ kàn ṣe kàn ẹ́ Ẹ́ kìí ṣe TikTok, Facebook náà ti ń béèrè.
Káyé lè rí.
Facebook ni àbí? Máa tẹ account number, tẹ̀ sí under reply lọ́ndà comment wọn. Ṣé mo sì máa account number mi lórí báyìí? 0109546701. Ẹ jẹ́ n fi sí báyìí, bóyá nísìn nísìn náà fẹ́ ṣòwò yẹn. 0109546701, Access Diamond àbí Access, ìkànnù méjèèjì. Wọ́n lè lo Access Diamond, ọ̀kan lo Access. Tìámíyù Adébáyọ̀ Ọlálékan náà máa rí lórí ẹ̀. Orúkọ ọlá yẹn lágbára gan, mi sábà ń lò. It's a powerful name.
Ẹ̀jẹ̀ ń lọ.
Màá sọ story ẹ̀ fún Abàṣìlá kí ká máa lọlé. Ok, ẹ ṣé gbogbo ẹ̀yin tí ẹ wò wá.
Ní lórí àkáǹtì tí yín.
Ẹ Tìámíyù Adébáyọ̀ Ọlálékan.
Ó kọ́ olè ní lórí. A máa wọ ẹsẹ̀ bọ̀bọ̀ yìí.
Ṣó ti tẹ̀ ẹ́?
Tìámíyù.
Adébáyọ̀ Ọlálékan. Mọ́mì, tẹ́ bá ti send ẹ̀ sí mi, tẹ́ bá send owó yẹn sí mi, receipt ẹ̀, ẹ jọ̀ọ́ bá mi send ẹ̀ sọ́ndà comment, torí Ọlọ́run, torí ó nídìí o. Bí èèyàn bá rí ọ, jẹ́ kọ́lọ́run ó rí ọ. Bọ́lọ́run bá rí ọ, jẹ́ èèyàn náà ó rí ọ. Àkóyawọ́ ló dáa. Bẹ́ẹ̀ bá send 100 million sí, tí n bá fún 50 million, 50 million yẹn tí n bá lò kò lè pé èmi. Ntẹ́mi ò fi sẹ́nu, ntẹ́mi ò fi jọ ẹlòmíì nu. Tìámíyù Adébáyọ̀ ló kọ́ mi. Á pàdé lórí ètò Kó Tó Dọ́dọ̀ Fẹ́ńdọ̀ lálẹ́ yìí lágbára Ọlọ́run, aago 9 sí aago 10 ó ní ètò Kó Tó Dọ́dọ̀ Fẹ́ńdọ̀ níkànnì Solutions 93.9 FM. Gbogbo ẹ̀yin tẹ̀ ń tẹ̀lé mi lórí TikTok mi, á pàdé lórí rẹ̀ náà. Irú Solomon wá pọ̀ tẹ́ pàdé lórí péèjì mi. Kìí ṣe létè èèyàn bá kọ́.
Woman yẹn nípa páyé àwọn tẹ̀lé àìpẹ́.
Alright, ẹ ṣe mà. Kìí ṣe létè èèyàn bá kọ́, Ladi Martins, kìí ṣe mọ́tò téèyàn bá rà, nǹkan téèyàn bá ṣe sílẹ̀ ẹni nǹkan téèyàn ó máa rí for life. Legacy ó wù mí jowó lọ. Lóòótọ́ a nílò owó, bàbá ní mọ́tò ó máa hard ká tó débí, àmọ́ bàbá ti ní mọ́tò méjì mẹ́ta, ó ti tó.
Méjì mẹ́ta.
Tá a sì kọ́lé mẹ́ta, ó ti tó.
Ọ̀dà bẹ́ẹ̀.
Àwọn ọmọ ò lè mú lẹ́yọ kọ̀ọ̀kan, kò ní í dìjà. Bọ́lọ̀ ń bá ayé ò rí bá mọ́ o. Bọ́lọ̀ ń bá sì ti
Mẹ́rin, obìnrin mẹ́rin tó máa lọ lé ọkọ tiẹ̀. Mẹ́rin yòókù òpin.
Ẹ̀hẹ́n. Bọ́lọ̀ ń bá sì sọ pé kó tún jù bẹ́ẹ̀ lọ. Àmọ́ kí ni kókó ni pé bí Solomon ó ṣe dàgbà, ẹ wá kó àmójúbà ètò tí a ń gbé bọ̀ láìpẹ́ yìí lójú òpó Facebook fan page mi àti TikTok mi, Tìámíyù Adébáyọ̀ Live àti Otasne lórí TikTok. A pè ní lọ́jà wa. Kí ni bẹ́ẹ̀ nu ọjà wa? Ha, àṣírí ń tẹ́ ẹ̀ mọ̀, ẹ mọ̀ gbọ́ láìpẹ́ yìí. Títí dìgbà míì tá a mọ̀ pàdé, ire lọ́ọ̀dẹ yín, ire lọ́ọ̀dẹ ti tèmi náà. Ẹ ní dìbàjẹ́ o, tìyín ò ní ta. Solomon wọn dàgbà, yóò dirú, yóò dìgbà, ó dìgbà kan. Kí àwọn èèyàn dúpẹ́ lọ́wọ́ àwọn èèyàn, pàápàá jùlọ àwọn tí wọ́n fẹ́ send owó. Mọ́mì tó fẹ́, kí ló kọ mọ́mì tó fẹ́ send owó yẹn?
Margaret Ọláfárè Adésọjí.
Mrs. Margaret Olafare Adesoji, thanks so much. We appreciate you. We love you. God love you. Wọ́n á send ẹ̀. Ó yá. Bá ní dúpẹ́ lọ́wọ́.
Mo dúpẹ́ lọ́wọ́ mọ́mì tó fẹ́ send. Ọlọ́run á máa ran àwọn náà lọ́wọ́, Ọlọ́run á gbórí wọn, Ọlọ́run á ràn àwọn ọmọ tiwọn náà lọ́wọ́ lágbára Ọlọ́run.
Àmín. Ẹ̀rí pé ó tijú, báwọn ẹnjìníà sì máa ń ṣe nìyẹn. Àwẹ̀ ẹnjìníà máa ń tijú. Tìámíyù Adébáyọ̀ ló kọ mi. I love you all. Good night. Bye.